Tí mo rí làwọn kan rí. Ó ṣùgbọ́n àánú tí mo rí gbà wọ́n kò rí. Báwo ẹ sókè tó bá lè fò sókè kó fò sókè o. Sọ wípé èmi lọ̀lẹ tó borí ogun. Ọ̀lẹ tó borí ìdààmú. Ọ̀lẹ tó ń pè lólófo tọ́lọ́run wá sọ́dọ̀ lóògùn ọmọ. Ọ̀lẹ tó sọ pé táwọn bá yọ̀wọ́ kò ní lè dìde. Ṣùgbọ́n tọ́lọ́run wá gbé dìde. Ọ̀lẹ tó ju bàbá fádà fádà anybody lọ. Ọ̀lẹ àná tó wá padà dolówó. Ọ̀lẹ tó royún tó tún wá sọ láàyò sọ pé ọ̀lẹ ni mí. Ọ̀lẹ ni mí, sọ pé ọ̀lẹ ni mí, ọ̀lẹ ni mí. Ọ̀lẹ ọ̀lẹ o, èmi ọ̀lẹ ọ̀lẹ tó ráàánú gbà o. Ọ̀lẹ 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 tó ṣòun tálágbára wá ṣe.
Stop trying to put something on that page. I will
Ọ̀lẹ tó fòkè dààmú ọlọ́gbọ́n ọ̀lẹ ọ̀lẹ ọ̀lẹ. Ọ̀lẹ ni mí. Ọ̀lẹ tó rò pé ó máa tọ́ fún tó tún wá bẹ̀rẹ̀ sí ní tọ̀hún. Ọ̀lẹ tó rò pé ó máa parí fún tọ́lọ́run sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀lẹ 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 ni ọ̀lẹ ni mí, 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 ọ̀lẹ ni mí. Ọ̀lẹ tó dààmú alágbára o. Ọ̀lẹ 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 ni mí, ọ̀lẹ ọ̀lẹ ni mí, ọ̀lẹ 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 ni mí. Èmi lọ̀lẹ tó borí ìyókù. Ọ̀lẹ tó sọ pé ẹ jẹ́ ká máa wò ibi tó máa bá dé. Tọ́lọ́run wá fi dábìrà láyé ń bí. Èmi lọ̀lẹ. Ọ̀lẹ tó borí ìdààmú, tó borí ẹ̀gàn ọjọ́ sí, tó borí ìdààmú ọjọ́ sí, tó borí ìwọ̀sí ọjọ́ sí, tó borí ogun ọjọ́ sí. Èmi lọ̀lẹ tó borí ogun. Aláàánú ló jagun ayé mi o. Ọ̀lẹ ni mí o. Aláàánú ló jagun ayé mi. Ìbà rẹ Ọlọ́run àṣẹ tí kì í tà sí láíláí. Ìbà rẹ Ọlọ́run àṣẹ tí kì í tà sí láíláí. Ọ̀dúró ti ní lẹ́yìn aṣòtítọ́. Ọ̀kan mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀. Ọ̀dáṣẹ́ ọ̀pàṣẹ ọ̀làṣẹ ọ̀pàṣẹ ṣẹṣẹ pẹ̀lú agbára.
Please let me know once Boss Lady is out, okay?
Dùgbẹ̀dùgbẹ̀ tó já tó máa ráyè wò tí wọ́n ń gbérọ́. Ọ̀kan àjànàkú tí mi gbómìnlẹ̀ títí dáyé ríboríbo. Àṣẹ ńlá ló fi gbọkọ̀ dúró lórí omi tí kò wọlé láíláí. Èyí tó fẹ́ kún àgbò ló fi mi jọ̀lọ̀jọ̀lọ̀ tí kò jábọ́ pọ́nrọ́pọ́nrọ́. Àgbélébù tó ga ayé tó kọ̀ọ̀rọ̀. Ọ̀pàṣẹ afúyẹ́ gẹ́gẹ́ fèrè Ọlọ́run òròmọdìyẹ gbárin àwòdì pàṣẹ.
Kábíyèsí. Ew.
Bàbá mi làrẹ ńlá.
Oh, sorry. Sorry.
Kò sí ṣòro àfọlá, ire lọ́dún lọ́dún lágbálá. Fáwọn tó sọ̀rọ̀ wọn ní bàbá ńlá. Fáwọn tó ń pè òun là pé ọlá. Fáwọn olórin òun là kọ́lá. Ó ní sọ fún ẹgbẹ́ ẹgbẹ́ tí ó ní lọ́nà rẹ̀ wàhálà ojú ìpọ́n ṣe kó máa láyé. Òun lára bá bí Ọlọ́run ọkùnrin yókù. Ìyá kò yàtọ̀ tó gbọ́ lórí gbogbo dágọ́rọ́rọ́. Aládé wúrà tó pé wá parí wá parí.
Ṣé ń gbọ́ mi ṣá?
Ọlọ́run bàbá tó dáná ó tọwọ́ bọná iná jọ.
Wow.
Ó tómi ó tómi ní gbogbo. Ìyá afẹ́fẹ́ ṣe bí yẹn ló fòkùn sọ. Wọ́n forí sọ àpáta oyúnyún. Òun àtòṣùpá àwọn yẹn kò jọra. Ó tún èso òǹkà gbèsàyẹ. Ó gbìn ìlẹ́sìn. Ó fòun tó lágbára. Àrà sán, àpáta fọ́, òkè fọ́ tuntun. Ilé mi títí wájú ọba tó rí ṣe. Àtijọ́ àtijọ́ ló ṣe kábíyèsí ẹ̀ Olúwa.
Ew.
Alágbára ńlá láyé àtọ̀run. Àdìmọ́lá, babalájìbẹ̀wẹ̀, dánidánilọ́lá, Elédùmarè ọba kiri sọ́rí, olójú àríran, ọlọ́wọ́ àmúni, ọlọ́wọ́ àgbàni, ọba tó ń pani tó ń sọ níjì, atónígbà tó pani lọ́jọ́ ayé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ew.
Àwọn ẹni bí ṣe bá wọn lọ̀rọ̀ mo ní rárá wọn kọ́ lọ̀rọ̀ yẹn. Torí pé Ọlọ́run ọ̀rọ̀, ìṣẹ̀dá ọ̀run ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń pè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń yọ̀ ní ọ̀rọ̀, ọ̀rọ̀ aṣenilógo ọ̀rọ̀ láyé. Ọlọ́run ní irú àròsọlá, ṣebí wọ́n ṣáà ní ṣòkòtò àwọn ṣògo.
Hey. Oh, gosh.
Gèlè tó fún wa ló sọ wá dòdòdó ayọ̀, ìyẹn fìlà wa ló fakọṣọ lórí àwọn abo.
Yes, o.
Adẹ̀kẹ́ fún Ọlọ́run, àrùn tó ń bọ̀ wá ṣe. Agbádá Ọlọ́run ní kìkì gbogbo, àwọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ṣẹ́gun agbára. Olódùmarè, ẹgbẹ́ ìsáyà, Ọlọ́run àdọ̀balẹ̀ kìgbani. Ọlọ́run rírì ìpalọ́lọ́, àìrí Ọlọ́run kan gbègbè lẹ̀.
Olúwa o.
Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run fìdí làgbàgbà kò kẹ́ni pé mọ́ bí ó pamọ́ sí. Kókókó ìró dídún bàtà lọ́run ní ọdún ẹgbẹ̀tẹ̀.
Please help me to share the show.
Àìsí nílé Ọlọ́run ò ní fọlọ́dẹ sọ́lé.
Ìwà nílé Ọlọ́run kò lè mọ́ra. Àyànmọ́ dídùn gbìgbì kì í ṣe tèrà. Àṣeyọrí tẹ̀rí yẹn lálákànṣe mú. Ìdáwọlé gbogbo wa kó dùn kó lárinrin. Àbáta dá Ọlọ́run ṣàlùwà. Nígbà kan mo sọ pé wá Ọlọ́run bàbá wá ọ wálé pẹ̀lú òun rere. Tú Ọlọ́run tù wá nínú. Three, Ọlọ́run bàbá tó rí ibi gbogbo. Four, Ọlọ́run bàbá fọwọ́wọ́nú nítorí ọmọ aráyé. Five, Ọlọ́run fà wá mọ́ra. Six, Ọlọ́run sì wá débi rẹ̀. Seven, Ọlọ́run sẹ̀rẹ̀ ìbùkún lé wa lórí.
Yeah. Ó ṣe.
Etí etí Olúwa kò wúwo tí kì yóò fi gbọ́ tòun.
Nine ńkọ́?
Nine nine, Ọlọ́run bàbá tún ṣe kí ọmọ rẹ láyé. 10, Ọlọ́run bàbá tẹ́ ọ, Ọlọ́run bàbá tẹ́ ọ, Ọlọ́run bàbá tẹ́ ọ.
Please, is it loud? 9 or 10. Baba 10.
Ọwọ́ ẹ sókè sọ wípé we give you all
Woo! I love that. That's
the glory.
glory.
Kábíyèsí ọba ọlọ́lá o.
Woo!
We worship you.
You are worthy to
You are to be.
be praised.
Ṣòrẹ́dì ó lè jó sí Ọlọ́run lọ́rùn.
Bẹ́ẹ̀ni, please help me to share the show.
Agbára wà nù ìyẹn bá a bá ṣe lò ó sí ni. Oh my God. Èmi lọlẹ́ tó borí iyan. Aláàánú ló jagun ayé mi o.
Aláàánú ló ń jagun ayé mi.
Ọ̀lẹ ni mí o.
Eva.
Aláàánú ló jagun ayé mi. Ká má parọ́ mi ò lágbára. Aláàánú kan ṣàánú ayé mi o. Ọ̀lẹ ni mí o. Aláàánú ló jagun ayé mi. Samos bàbá gbé ẹ̀wò mo mọ̀ pé ó fúyẹ́. Aláàánú kan ṣàánú ayé rẹ̀ o. Ọ̀lẹ ni mí o. Aláàánú ló jagun ayé mi.
Wow. Hello. Good afternoon. Good afternoon. Afternoon Tuesday. How are we all doing? I hope we're cool. Please help me to share the show. God bless you as you do so. Èmi náà fẹ́ share ní ibí báyìí. Èyí, kí ló ń ṣe kínní? Èmi náà fẹ́ share ní ibí báyìí. Please help me to share. And God bless you as you do so. Oh, Mommy Yinka Akife, it's Gbera. Oh, it's Mr. Gbera. I'll forward it to you. Just please do me a favor, Mommy. Just remind me. I'll forward it to you. Orí yẹn, in fact, mo gbọ́ sùn lánàá ni o. Orí mi ń wú ní gẹ́gẹ́gẹ́gẹ́ pé wow. See how you praise the. Ó ti bẹ́ẹ̀ ni fẹ́ praise Ọlọ́run tó yẹn tọ́lọ́run kò ní wò pé bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Ah, ó ga jù. That was nice. That was nice. Welcome, Mommy Woman. How are you? Olórí Ṣọlá Ikasoma, Ṣàlàfíà lẹ́wà. Bánú sọ ẹ̀dá. How you, lovely sis? How you doing, ma? Family ńkọ́, ṣàlàfíà lẹ́wà. Who again? Mommy Margaret Emmanuel, Mommy Yinka Akife, how are you? Mo ti bá yín get pàdé yín ti dárúkọ yín lánàá. Mo máa tẹ̀sán, mo sọ pé mo máa play. Mo máa bá yín gébẹ̀ fún yín, mọ́mì. Máa bá yín play ẹ̀bẹ̀. Bọ̀bọ̀ yẹn kò lọ́rọ̀ gbọ́. Ó dárúkọ yín, ó bú yín. Ah, ó bú yín, ó fi yín wé nǹkan báyìí. Má sọ. Ṣé lóun lọ́rọ̀ gbọ́ ni? Ẹ má bínú, mo fẹ́ share show mi ni o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Trying to share my show. Okay. A kú gbogbo bó ṣe ń lọ. Okay, ma. Okay. Àtàndá Bọ́láńlé, how are you, ma? Okay. Esha, you know what you do for me? Just send. If you have my WhatsApp, ma, Mommy Àtàndá, chat me on WhatsApp. Sharing box yẹn gbà mí. Mi kì í lọ bẹ̀. Torí message máa ń pọ̀. So tí bá ti rí 10 message, 20 messages mi ìyá ní wo bẹ̀ rárá. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ní WhatsApp, ẹ tẹ́ bá send sí WhatsApp mi, màá rí ṣáà ní Constant King. Bá ti rí báyìí, I'll forward it to you. I'll forward it to you. I mean, I give it to Mr. Guerra. I give it to Mr. Guerra.
If you want inspiration, Mr. Gbera. Mr. Gbera is there for you. All right, so let's share the show. God bless you. Mommy Roslyn, it's good afternoon. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Kehinde Abiodun, how are you, ma? Okay, how are you all? And how's your family? Okay, so Kato Berry, of course, you know how I would do it. Let me take you down to GEC Cosmetics before we start. For all your skincare products, if there's anything that has to do with your skin, anything at all that has to do with your skin, hand cream or leg, anything, just contact GEC Cosmetics. She's got you covered. Àwọn ò kí ń lo àwọn chemicals sínú cream wọn, kò ṣe cream tẹ́ máa lò tó máa jẹ́ kí ọwọ́ yín máa ṣe. I can show you my palm now. I can show you my knuckle. Àbí kí ló ń pè ṣé knuckles ló ń pè ní. I can show it to you now. It's very, very clear. You won't see a dark stuff. Àwọn kan tó máa ní dark ní gbogbo kúkú yẹn. You won't see it. Ó blend lọ ni. Very, very lovely product. Mi tẹ̀ ṣeré. Very, very lovely product. Very, very lovely product.
Bọ̀dá mi, ìyàwó yín máa ń fà ìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Try it and then you understand what I'm saying.
Báwo lẹ ṣe ṣe? Kí làṣírí ẹwà ìyàwó yín? Ẹ sọ fún mi, kémi náà sọ fún ìyàwó mi.
Mommy Toyin, welcome on board.
Bàbá ọkọ mi, ẹ má dààmú ara yín jìnnà. Iléeṣẹ́ Golden Eden Cosmetics làṣírí ẹwà mi. Ẹ wo, ibẹ̀ ni mo ti ra whitening face cream, whitening body lotion, whitening body scrub àti whitening bathing soap. Ṣẹ̀rí ìyàwó yín adúmáadán yẹn, àwọn náà máa nílò hot chocolate body lotion, hot chocolate face cream, hot chocolate scrub àti hot chocolate bathing soap. Ṣé caramel skin kit lẹ́fẹ́ ni tàbí student whitening kit? Wọ́n ń tà á. Wọ́n máa ń ṣe steam bath, manicure, pedicure. Wọ́n tún máa ń ṣe àtúnṣe àwọ̀ ara látàrí jàǹbá tí kẹ́míkà ti ṣe sí ara. Iléeṣẹ́ wọn wà ní Ọ̀rẹ́ Méjì Street, Ọbáwọlé by Bayo Hospital, Akínyẹlé Close, number 6, Ìfàkọ̀jàyè Local Government, nílẹ̀ Èkó. WhatsApp nọ́mbà wọn ní +44 7979260453 tàbí 09163201327. Ẹ wò wọ́n lórí Instagram handle wọn @gec_cosmetics. Wọ́n tún wà lórí Facebook, GEC Cosmetics.
GEC Cosmetics, ọ̀gá ni bàbá.
GEC Cosmetics, ọ̀gá ni bàbá.
Okay, so mo yín sọ, a trial will keep you glued. Mi tẹ̀ ṣeré. Try their products. Very, very nice. Ṣé àwọn bí a mo lè fọwọ́ mi hàn yìí? Kẹ́rí bó ṣe rí. Very ó rhyme mọ́ra wọn seriously. I tell you. Ẹ mọ kí èèyàn máa wọ owó èèyàn kí èèyàn tún máa jẹ́ kó máa jẹ́ lọ́ọ̀sì ọwọ́ ara ẹ̀. Very, very nice. O lè rí òun nìkan dẹ̀ ni mò ń lò. I don't join it with mi ò join ẹ̀ pẹ̀lú any other. Just their caramel set. Try it. Although bá pé oil lẹ fẹ́ rà because or if you're able to buy all the sets, you will so, so much love it. The cream, the oil, mwah, fantastic, fantastic. Kò dẹ̀ ń ṣe cream tó máa lò tán tó máa rí dot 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 lára ẹ̀. You know those kurukuru, àbó máa fa èélá, àbó máa fa eczema. No, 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 no. Very, very nice. You try it and then come back and tell me pé bó ṣe rí rèé. Welcome on board, Mommy Ojolowo Shukura, Mommy Kafaya Salami. How are you, ma? Shoja and Yama. May Allah continue to favor us all. You're most welcome today. I'm sure we all know ethical caption and the nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. You're free to call in if you have my WhatsApp. If there's anything you want to contribute, you're free. Like I said, we will continue to do the Justice for Iyabo Ojo's movement. We will continue to speak out that Naira Marley should be the one, or he is the one, to tender an apology to the general public for maltreating, for causing pains, and for subjecting Mohbad to all those torture before he died. All because he left their records. He is the one and the Marlian record that are meant to what? Issue an apology statement to the public. After then, the general public will now say, okay, you know what? Let us accept them. But as it is, Kojo, they cannot subject Iyabo Ojo to kí ló ń porúkọ ẹ̀? They cannot subject Iyabo Ojo. They cannot ridicule her because that's exactly what they are trying to do now. Nǹkan tó ń ṣe nìyẹn. And then you see this stupid VDM, gbogbo òtúkùtù tó ń kó jáde is just to manipulate. Though he's been able to manipulate a lot of people, especially the DNA stuff. He's been able to try everything he could, coming out. Asáré ju ọ̀rọ̀ mélòó kan sílẹ̀ fún yín.
Ẹ̀yin náà rò pé, ah yes, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, whereas ṣe ló ń pa irọ́ jọ. I'll be playing some videos tí àwọn èèyàn ọlọ́gbọ́n, àwọn tó wà intellectual tí wọ́n ti sọ. I'll be playing it for you pé kẹ́yin náà gbọ́, kẹ́ jẹ́ ká fi add everything together. But before we go ahead, I am so super happy, and that is a beautiful way to go for Iyabo Ojo. I could see that Iyabo Ojo has finally petitioned the Nigerian police. Let me check. She has finally petitioned the Nigerian police, which is a what? Which is a very huge step. Nobody wọ́n lè push èèyàn sí nǹkan tí ò bá fẹ́ ṣe. Ah, kí ni mo ṣe ń sọ? Oh, okay. Nobody can push her to what she doesn't want to do. A dẹ̀ ti sọ ń bí báyìí. Naira Marley and VDM should produce a video. Mommy Lola, how you doing, ma'am? Should produce a video níbi tí Iyabo Ojo ti sọ pé Nigerians stop promoting Naira Marley. Ibi tó ti sọ pé Nigerians do not relate with Naira Marley. Do you understand? They should give us, but the fact that she came out to stage show is the same way tí VDM náà ṣe bọ́sítà tó ṣe show tó fi sọ pé they should cancel Naira Marley records. But it's just a pity. I mean, I think by now, if we all say we are for Iyabo Ojo, I think we need to start reposting all those videos tí VDM ṣe. Gbogbo fídíò tó sọ tó ní cancel Naira Marley yẹn, ó yẹ ká máa ojoojúmọ́ ló yẹ ká máa repost ẹ̀ lórí TikTok wa ni o, everything ká máa gbé kiri pé okay, ìwọ ni wọ́n sọ nǹkan báyìí and you have a lot of followers. Immediately tó dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé cancel Naira Marley, not Iyabo Ojo. Iyabo Ojo did not say cancel Naira Marley. Iyabo Ojo said Naira Marley should step forward for questioning for bullying and molesting Mohbad. That was the fight tí Iyabo Ojo ń fight against him. Any other thing, wọ́n sọ pé drug ọmọ ẹ̀, torí ẹ̀ ni Iyabo Ojo ṣe ń jà. If you say that to me, I'm not saying ah, but tó bá jẹ́ pé èmi ni, yes, I will fight Naira Marley like anything. Pé mo fetí ara mi gbọ́ kán sọ pé drug ọmọ mi nígbà tó wá sọ́dọ̀ ẹ̀. O tún wá ń ṣe the same thing fọ́mọ ẹlòmíì ní smart. Record yẹn náà ló tún wá fi ń bully àwọn èèyàn. I will stand up and fight. So there are some things, there are some stupid evidence táwọn wèrè, àwọn Bukky Jesse and co tí wọ́n rò pé àwọn fẹ́ fi lò, táwọn fẹ́ fi knock Iyabo Ojo down. Of course, why won't I fight? Why won't I fight? So I should keep quiet. Do you understand? So I should keep quiet. No, it's not done. Tí kí ló ń porúkọ ẹ̀, tí Naira Marley bá believe pé nǹkan tó ń ṣe nǹkan gidi ni, then kó lọ farabalẹ̀ now. Say Hunt, honestly speaking, then kó lọ farabalẹ̀ now. Kí ló ń wá kinní fún? All they want to do is just that wọ́n kàn fẹ́ fa Iyabo Ojo wálẹ̀. Don't forget Iyabo Ojo had issues with that stupid VDM. So of course VDM fẹ́ show pé ṣe bóun ni, and because VDM ti ní àwọn èèyàn lẹ́yìn tó ń àwọn tó ń support ẹ̀, àwọn alágbára, àwọn lẹ́nà, àwọn police force tó ń support ẹ̀. That's why you see the idiot will come out and start talking to people anyhow. He will come out and start dishing all sort of insults to big, big people, big, big personalities. Tí idiot tí ẹ bá tilẹ̀ máa send ọ̀rọ̀ padà sí Obi Cubana, kí ló tún kù? All because pé àwọn wèrè olówó kan wà lẹ́yìn ẹ̀ tó ń sọ fún pé go ahead. So you can see that ṣẹ́rí country wa kọ́lọ́hún ṣàánú. I pray Nigeria be better one day. Kò dẹ̀ lè better because gbogbo ẹ̀ là ń rí yìí. When you have the police officers tó yẹ kí wọ́n protect wa tó bá wà lẹ́yìn èèyàn kan against ẹlòmíì, kò sí bó ṣe fẹ́ da, kò sí bó ṣe fẹ́ da rárá. I am so happy Iyabo Ojo has finally petitioned the Nigerian police, petition against the National Cybercrime Center in respect of the complaint by me, Azeez Fashola, and then kí náà korúkọ ẹjọ́ yìí, mo ń bọ̀ o, involving Madam Alice Iyabo Ojo. Okay, so we are the solicitors of Iyabo Ojo. Please help me to check. Once boss lady is out, let me know. With the that with me read that out. With the clinical security architecture and vested with clinical wọ́n ṣàkójọ ṣá, mi rí dáadáa, photocopy yẹn ò clear. Our client's 3 days attendance at the Nigerian Police Force National Cybercrime Center In honor of a day invitation. It was a day invitation that turned to 3 days. And even after that 3 days, there's one tí wà wọn lójú wọn tí parí nǹkan tán lọ́ọ́ sì fẹ́ parí. You can imagine the stupid VDM coming out láti máa sọ fún wa pé Iyabo Ojo is supposed to come back. In the first instance, kí ni VDM ń ṣe? The case is between Naira Marley, Sam Larry and Iyabo Ojo. Why did they allow VDM into the interrogation room? For what? It's against the law. Mi ò lè ní issue pẹ̀lú Said Hunt nsìn. Kọ́ wá ní kí Mummy Margaret wá jókòó sí. For what? The Nigerian police force can do better. All these things are just, it's just trying to, it's like the more you do all these illegal things, you stain your records, you stain that office. I'm not abusing any officer here. Neither am I abusing the Nigerian police force, but we are only stating the obvious. You have done this for one of us. That's Dorcas Adeyinka. You've done the exact thing for her. Now this is somebody else. When they write petition against them, ẹ ṣe, but when they write petition against your people, ẹ mú ẹ pa mọ́lẹ̀. You remember Dorcas Adeyinka said pé gbogbo petition táwọn kọ, àwọn ò rí. The same thing for Iyabo Ojo. Gbogbo petition tó kọ against the VDM, wọn take note ẹ̀. Ṣùgbọ́n they can call VDM to come and face Iyabo Ojo when she went to Abuja. They can stand up to work on Naira Marley's petition. Exactly, Afolake, what is VDM doing in that interrogation room? What? Ẹ lè lọ sórí page èmi náà try máa post petition yẹn sórí wall mi. Something needs to be done. Iyabo Ojo cannot just sit down. I loved after petition, please take them to court. I love the fact that Iyabo Ojo has said it, that if you feel tó o rò pé bóyá nǹkan tí mo sọ ló jẹ́ káwọn èèyàn cancel ẹ̀, take me to court. Defamation is a civil case. Until when you add 1 plus 2 plus 3 plus 4 plus 5 together, that's when you turn it to a criminal case. It's a civil case. Ó bú mi, ṣé ó bú mi? Okay, kí ló sọ? At the end of the day, wọ́n á bẹ̀ wò ó. If it is not bullying, if it is not defaming, they would allow the plaintiff àbí defendant ni. They will allow the defendant to go. Not you putting it in the police station and then you now mandating that to come and apologize for what? Kò sí nǹkan tá apology Ìyábọ̀ Òjó fẹ́ ṣe tó fẹ́ fi jẹ́ kí a lot of people accept Naira Marley padà. That's the obvious truth. Kò sí ayé apology tí Ìyábọ̀ Òjó máa ṣe tó máa jẹ́ kí gbogbo àwọn record labels, gbogbo àwọn promoters tó ń bá wọn ṣe kó bá wọn ṣe, because wọ́n ti rí wọn. This is an example. VDM has done worse. VDM, I think, is trying to clear their name, but oh no. To the general public, torí wọ́n pé VDM ń ba ayé Marlian Records jẹ́ ni. Because the more he comes out to twist things, the more táwọn èèyàn rí pé bàbá olórí burúkú ni bọ̀bọ́ yìí. The same you came out, you told us they should cancel Naira Marley songs. Nǹkan tó sọ ni is not sí pé anybody ló sọ. You has also said the same thing. You also came out to say what? The same thing. Come in, let me see.
Record is supposed cancel. They no was see whether na them do or not. I said I don already establish the fact say Marlian record is supposed cancel.
Wait. Marlian record is supposed cancel.
They no was see whether na them do or not. We no wan hear them again for this country. Make they pack themselves they go. Make they arrest. Make they pack them go.
Oh.
Marlian record is supposed cancel. They no was see whether na them do or not.
Marlian record, they suppose cancel.
We no wan hear them again for this country. Make they pack themselves they go. Make they arrest. Make they pack them go.
It was after tí idiot yìí ṣe show yìí, Marlian Record, they suppose cancel them. Make them pack themselves, they go. It was after this video làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé cancel Naira Marley. So what rubbish is VDM telling us? Who is supposed to come out and apologize to Naira Marley? And as he himself, ṣó ti bọ́ síta wá tender apology fún Naira Marley fún ọ̀rọ̀ tó sọ yìí? Because this kind of statement, wọn ò lè gbé jáde níbi tí Ìyábọ̀ Òjó ti sọ yìí pé Naira Marley record should be boycotted or it should be removed or nobody should relate with them. Kò síbi tí Ìyábọ̀ Òjó ti sọ. They should bring it out.
But we have so many videos tí VDM ti ń sọ pé Naira Marley record should be what? Cancelled. This is the person that spoke to the general public throughout that notion pé kán cancel Naira Marley. And so many people don't follow nǹkan tó sọ.
You are suffering from mental dismalady. Are you mad or you're mad?
They pack them go. I said I don already establish the fact say Marlian record is supposed cancel.
Ẹ jẹ́ n tún dá padà.
Dem no even see whether na them do am or not. We no wan hear them again for this country. Make they pack theirself dey go. Make they arrest, make they pack them go.
Exactly. VDM, you were the one that said this. So what exactly is your problem now? You came out to tell us this because of the videos that you saw that were circulating. That was the same thing Iyabo Ojo saw as well. So how come tó ṣe jẹ́ pé Iyabo Ojo ni kó wá ṣe sorry? Ìwọ ò ṣe ṣe sorry. Why tí ìwọ VDM ò ṣe ṣe sorry? Ó ṣe jẹ́ pé Iyabo Ojo lẹ́yìn tí pé kó wá ṣe sorry. Because you believe you want to pull her down. Because you have the backings of one or two people. Because you have the backing of one or two people. Ẹ jẹ́ ká fọpọlọ sí nǹkan tí bọ̀bọ́ yìí ń ṣe. He's just trying to manipulate everybody. Bọ́ọ̀ jẹ́ ń gbé yín lọ sí page ẹ̀ kẹ́ gbọ́ rubbish tó tún gbé jáde lórí ọ̀rọ̀ DNA. And please, to everybody tí kí ló ń porúkọ ẹ̀ tí Very Dark Man bá pè jáde lórí ọ̀rọ̀ yìí, can you guys stop listening and replying to this idiot? The more you come out to listen, the more you come out to respond to him, you are indirectly making him a demigod. VDM is a nobody. He is a nobody. He is not a police officer. Neither is he a DSS officer. Neither is he a soldier or anything that has to relate to anything that has to do with security agency in Nigeria or law enforcement agency. How dare him sit down, order you around, telling you come out and give him 24 hours? And a lot of you are now responding. Responding to who? Kò ní dáa fún. What the fuck is he going to do to your page? Oh, he's going to send his rattle boys to bring you know what mo bẹ́ẹ̀ ṣe lè gbé page ẹ̀ down. Torí pé a lot of you take action lórí page ẹ̀ ni. If he messes with your page because he called you out with the answer, mess with his page too. Kò sí page tán lè mess pẹ̀lú. Kò sí page tí wọ́n lè mess pẹ̀lú. Tó bá mess pẹ̀lú page yẹn, mess pẹ̀lú page ẹ̀. Ẹ mess pẹ̀lú page ẹ̀, report to page ẹ̀. Nobody should give response to VDM. Tó bá ti ń sọ pé I give you 24 hours, irú Jigan. Jigan made a mistake. Why would you go and respond? You are in the group chat and so group chat tẹ́ wà yẹn ṣe pààyàn jẹ ni. Ṣé pààyàn jẹ ni? Mọ̀mọ́láyẹmí, how you doing, ma? Ṣé pààyàn jẹ nínú group chat ni? Why did you respond to it? Upon the fact that you responded, they still brought down, I think they brought down his TikTok account. So what you talk? Then àwọn tó tún fún endorsement, àwọn yẹn náà wọ́n cancel endorsement. Is this how we are all going to sit down and allow one stupid Igbo boy or wherever you think he is come and start displacing our Yoruba people? All because where you want people to look at him and say he's the savior. And majority of our Yoruba men and women, great men, we are supporting him. Ṣáyà wèrè ni, Sowore nìyẹn. Èèyàn wa ní Sowore, ọmọ Yorùbá ní Sowore now. How many protests Sowore ti ṣe ń sìn? He protested against promotion. Wọ́n ti gbogbo àwọn promotion tẹ́rí tán ṣe fọ́lọ́pàá. Àwọn ò lẹ́rò pé kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní push ẹ̀. Sowore ní now. There is another one that he did as well tí wọ́n change. Sowore has been there looking for kini, the betterment of the world, the citizens. Mélòó nínú wa la support bọ̀bọ̀ yẹn? Mélòó nínú wa la support bọ̀bọ̀ yẹn? He is a Yoruba man to the core. A majority of us Yoruba, àwa ń gbè lẹ́yìn idiot tó pé rẹ̀ ní Very Dark Man. Ọ̀dẹ̀ òpònú tẹ́ pé ó dẹ̀ ń fa gbogbo àwọn Yorùbá wálẹ̀ fún yín, ẹ̀ dẹ̀ ń pàtẹ́wọ́ fún. Ẹ̀ dẹ̀ ń pàtẹ́wọ́ fún. This is not the time tẹ́ ẹ fẹ́ máa rántí pé Ìyábọ̀ Òjó kan òun ló dúró sí di Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí ò dáa. Get that into your skull. Olórí burúkú ìyá tó jẹ́ obìnrin tó ń la òbú ẹ̀ bímọ ló máa rí nǹkan tí ìyá Bàbá Ìjẹ̀ṣà ṣe tó máa pàtẹ́wọ́, tó máa sọ pé wọ́n ṣe wọ́n set ẹ̀ up ni.
Olórí burúkú èèyàn sẹ́, òun ló máa pàtẹ́wọ́. I don't want to know. Cause tó bá kí n ṣe olórí burúkú ìyá, even as obìnrin tó bá ti molest ẹ rí, tó ti go through molestation, tó ò lè sọ̀rọ̀, tó bá rírù nǹkan tí Ìjẹ̀ṣà ṣe, ó máa tick brain yẹn pé wow, irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí mi rí. Tó ò lè lanu sọ fún anybody pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí ẹ kékeré, not once, not twice, not thrice. Tẹ wá ń gbè lẹ́yìn ẹ̀ tẹ nítorí pé toró jẹ́ actor. And so that's one thing I love about those European countries, all those British, American, wọ́n ń fi àwọn ọmọ wọn ṣeré, wọ́n ò fẹ́ kí ẹ̀ dó àwọn náà ní tiwọn lọ́wọ́, but wọ́n ò fẹ́ kí ẹ̀. Òun lẹ ṣe rí pé gbogbo àwọn stories ẹ rí pé the Nigerian man was sentenced to 5 years because he was flirting with 12 years old in UK. Nigerian man was sentenced to 13 years because he was flirting with 10 years girl, sending messages to 10 years girl in America. Torí pé orí burúkú yẹn, ìwà òṣì yẹn, àfi kọ́ra wa láti ìlú wa wá. Torí tí wọ́n bá ń try láti sanitize ẹ̀, àwa yìí kan náà làwọn máa sọ pé wọ́n hate ẹ ní. Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí ò dáa, period. Wọ́n set ẹ̀ up ní. Kí ló bọ́ ṣòkòtò fún? Ṣọ́n set ẹ̀ up náà ni ló fi bọ́ ṣòkòtò? Ṣọ́n set Bàbá Ìjẹ̀ṣà up náà ló ṣe tú ṣòkòtò? Kí ló tú zip? Kí ló tẹ̀lé ọmọ ọlọ́mọ lọ sínú ilé fún? Set up náà ló fi dìde, ló fi rán ọmọ lọ tó lọ tẹ̀lé. For instance, tó bá lọ ká ọmọ yẹn mọ́, tó bá jẹ́ òun nìkan tí ò sí kámẹ́rà ń bẹ̀, ṣé kò ní gbé John Thomas síta lé lọ́wọ́? Àbí kò ní tẹ ọmọ? Àbí kò ní spread ẹsẹ̀ ọmọ? A lot of you, ìyẹn ló wà nínú yín lẹ fi wò pé yes, this is the right time tẹ fẹ́ pour anger yín against Ìyábọ̀ Òjó. Bàbá wèrè dẹ̀ ní, supporting an outsider against your very own. Lẹ́yìn tó ẹ bá wá support VDM tán tó ẹ ok, ta lẹni tó ní Yorùbá activist ta mọ̀ pé yes, ó lẹ́nu, ó lè sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó ni. Tẹ wá jẹ́ kọ́ tẹ ẹ yá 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 lọ ṣe kọ́. At the end of the day, ìjọ tẹ bá wá ní ìdí ẹni tó máa dìde láti sọ̀rọ̀ fún yín, ṣé ìyá àti bàbá yín ready láti jáde wá sọ̀rọ̀? Ẹ wá máa kùn ṣùnùṣùnù. And that is why you see, tẹ́ ẹ bá wo the top, hardly lẹ máa rí ọmọ Yorùbá, hardly. Ní pé àwọn Ọbásanjọ́, the likes of our former president Ọbásanjọ́, even the likes of our present president Aṣíwájú Bọ́lá Ahmed, mo máa ń kíra fún wọn nítorí pé kò easy, torí pé kò ṣe kí ni, kò easy. Exactly, Mummy Remi Norman. VDM said so. Cancel the Marlian record. Please, let's continue to repost this video. Ẹ jẹ́ ká máa repost ẹ̀ kí everybody kan máa rí. Kán dẹ̀ gbé ibi tí Ìyábọ̀ Òjó ti sọ yìí pé kán cancel Naira Marley record. Thank God VDM náà ó ní almost ṣe 20 something million ló ní as followers. Ìyábọ̀ Òjó náà ní followers. So at least kán bá gbé délé ẹjọ́. She's not guilty. Are you guilty for saying that they should cancel Naira Marley? I'm not guilty. This is the person that said so. Wọ́n dẹ̀ gbé fídíò VDM jáde. VDM yẹn ló wá ń pàdé àpò pọ̀ pẹ̀lú, kí ló ń porúkọ ẹ̀, ló wá ń pàdé àpò pọ̀ pẹ̀lú Naira Marley nsìn. Kíní burúkú tó ṣọrùn bí ọrùn ègùn àvọ́n yẹn. Orin ẹ̀ kò dùn, orin ẹ̀ kò ní láárí, orin ẹ̀ kò make sense. Bóyá ká gbórin ẹ̀ ń club, bóyá kó lọ club kan gbórin ẹ̀ kó lọ ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, ó tán. O kò lè wá nu normal function sí nǹkan play orin Naira Marley, àwọn èèyàn á wù ẹ́ pé, "Are you normal?" O ò lè kàn ṣá orin Naira Marley kankan sínú, àti tó bá kó bóyá lọ́wọ́ alẹ́ tí gbogbo àwọn èèyàn gidi tó wà ní party ti lọ tán, bóyá ń gbà yẹn ló máa play ẹ̀ fáwọn ṣàkúṣàkù tó kù, àbí bóyá àwọn young girls àbí youth tó fẹ́ jó sí kinní, ó tán. So what exactly ní gbogbo wèrè tá à ń bá ká ẹ́? Ń bọ̀ o. No, ti gbin trending nílé. Wọ́n fẹ́ play ibi tó ti gbé kinní jáde, VDM kinní.
Privately done and what was said in the group about the whole DNA thing, the plans and everything. There are some influential people on Twitter that made some tweets.
Now this thing, video yìí.
All right, so before I post about the DNA that was privately done and what was said in the group about the whole DNA thing, the plans and everything.
There There is nothing bad until you bring everything tó wà nínú group, until you bring it out. Now, I heard a lot of people saying, ah, they've done the kini kan, kí ló ń porúkọ ẹ̀, DNA privately done. Báwo ló ṣe ṣe? Hello, enlighten yourself. Education is not a scam. Ohun tó ṣe ń sọ pé ká lọ school, tá a bá lọ school, ká lọ mọ ká má lọ máa wá pọ́nrán káàkiri. How do you do DNA? Mohbad is dead, right? Ẹni ẹ wọ́n ti ṣe DNA. Irọ́ ni, kí ni nǹkan tán rí? Wọ́n rí pé kíní kan kíní kan ni. Hello, ṣé Mohbad ò ní brush? Ṣe bó ń fi brush fọyín? Ìyàwó ẹ̀ ni Wùnmí náà. Ìgbà mélòó? Get the brush, get his shirt, get the hair, the comb he uses, the hair stands. There are so many things tó fi ń gba, kí ló ń porúkọ ẹ̀, tó fi ń gba specimen fún DNA. And yes, Wunmi has the right to do it privately. Wunmi has the right to do the DNA privately. Kò need láti bọ́ síta wá sọ fún yín pé I'm doing it. Her husband died. Ẹ jẹ́ kó sinmi, ẹ lọ́mọ àlè ló bí. Maybe two or three or four people came together to say, "Okay, you know what, Wunmi, let's go for this thing. Let's go and do this thing privately," which is a normal thing. They can do it. Kò sófin tó sọ pé wọn ò lè ṣe privately. Ó dẹ̀ ti ṣe nìyẹn. Nice one. Wọ́n dẹ̀ dá padà pé Mohbad's bastard father is fighting a lost battle on arrival. Exactly, lost battle on arrival, because in the first instance, kí ló kan DNA ọmọ pẹ̀lú ọ̀rọ̀ pé ń wá justice for Mohbad? Wọ́n lọ́mọ kú, ẹni kọ́ lọ máa ṣe DNA fọ́mọ ẹ̀. Báwo ló ṣe correlate? So tó bá sọ pé ọmọ yẹn ò kí ń ṣọmọ Mohbad, ẹ wá sọ pé Wùnmí ló pa torí pé gbọ́mọ àlè fún. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ yí sí nìyẹn? Bàbá tó ní kán lọ ṣe DNA fọ́mọ, ó mọ nǹkan tó ń sọ. Royalty ni bàbá fẹ́ ranjú mọ́, tó fi wò pé tó bá sọ pé Mohbad ò bá bímọ, tí ò bá ṣàbímọ láyé, òun as bàbá, òun á ṣàlẹ́tọ̀ọ́ sí nǹkan tó ń lọ. Òun ló ṣe kọ́kọ́ yarí nígbà tó máa sọ, ó ní kán yìí má jí pọ̀ ọmọ òun ralẹ̀, ó lọ forúkọ ọmọ ẹ̀ sí. Ó lóun tóun jẹ́ bàbá ẹ̀ gan, òun ò forúkọ Mohbad sẹ́nìtìn tóun ṣe. Bó ṣe yé bàbá yẹn nìyẹn. Àìmọye bàbá tó jẹ́ pé orúkọ ọmọ wọn ló fi ń ralé, orúkọ ọmọ wọn ló fi ń ralẹ̀, orúkọ ọmọ wọn ló fi ń ṣe oríṣiríṣi nǹkan. Ṣé tó understand nǹkan tí mo sọ? Most of àwọn ìyá wèrè tó ń fẹ́ ń support, tó ń sọ pé wọ́n ṣe máa forúkọ Liam ramọ́gẹ́ralẹ̀, ẹ bá wa béèrè púpọ̀ ní àwọn ìyá yẹn nọ́mbà wọn. Ìmí ò sí ní ọkọ, ìmí ò sí ní ọkọ, kò understand, kò mọ ìdùnnú tó bó ṣe ń rí ní pé kéèyàn bímọ fọkùnrin, kọkùnrin yẹn wá sọ pé, "Guess what? Ah, 10 acres of land tí mo ra o, orúkọ Junior ni màá fi sí o." Ẹlòmíì ò l'opportunity yẹn. Number two, ẹlòmíì ọkọ tó fẹ́ kò ní láárí láti ra nǹkan tó máa forúkọ ọmọ sí. Agolo milk gan bambi ala nìkan lòun ṣàánú wọn ni. Tó bá ti jàjà rí owó ra data, orí burúkú ló máa fi ṣe lórí social media. Obìnrin mi ìdẹ̀kẹ̀rẹ́ bàbá ìkà ni. Gbogbo nǹkan tí ọkọ ẹ̀ ní, orúkọ tí àtàwọn ọmọ ẹ̀ ló kọ sí. Àmọ́ ó pè wọn kan wá sàn láì kán máa ba yí ẹlòmíì jẹ́. Tẹ́ ẹ bá túṣu délẹ̀ kòkó títí wọn gangan, ẹ rí i pé ilé tó ń gbé kò bá, especially àwọn tó wà outside the country yẹn. A lot of them, go and ask them, oh, ilé tẹ́ ń gbé o, go and ask a lot of them tó wà ní UK, whatever whatever, tán láwọn ra lé, ẹ bi wọ́n porúkọ wo ló wà lórí document ilé wọn. A lot of them, orúkọ ọmọ wọn. A lot of them, orúkọ ìyàwó. Ìmí ni wọn, Mr and Mrs, ó máa make sure pé forúkọ òun sí ní tòró ń déwájú, ó ń dẹjọ́ ọgbọ́n àti gbalé lọ́wọ́ wọn tó bá ti ṣe anything. Kí lẹ ṣe rò pé ó easy fún wọn láti máa lé ọkọ wọn jáde kúrò nílé ńgbà míì tíjà bá dé? And the same set of people will now come online and be telling us pé why tó ṣe máa forúkọ Liam sílẹ̀. So Baba Mohbad is not asking for DNA case as in pé ṣọmọ ọmọ àlè. He is doing that torí royalty. Royalty náà dẹ̀kẹ̀rẹ̀, wọn ò bí bàbá náà dá, kò lè béèrè lọ́wọ́ Naira Marley, because ìgbà tó yẹ kán ja ìjà kan tí ò tẹ̀ sí àwọn nǹkan tí wọ́n fẹ́, orí burúkú ló ń ṣe. Tó bá jẹ́ pé wọ́n farabalẹ̀ ní, Naira Marley àti bọ́ síta wá sọ ọ̀rọ̀ royalty yẹn. But nísìnyí ó máa hard.
Why? Because idiot VDM tí gbogbo wọn lọ ń pọ̀n lé lẹ́yìn tọ́ láwọn wá justice for Mohbad yìí. Tó bá di ìgbà royalty, they will not be able to say it. Baba Mohbad gan will not be able to ask for the royalty anymore. So I don't see anything wrong nínú nǹkan tó gbé síta yìí.
There are some influential people on Twitter that made some tweets about this DNA. Now, you see these people, I'm going to be calling their names. I'll give you 24 hours to defend your credibility, to defend your brand.
You're stupid. This is what I'm saying. Whoever tó bá pè, tó bá dárúkọ, if you come out and give him response, you have made him like a demigod. Because who the hell does he think he is? Màá wá kọ̀ọ̀kan sínú group wèrè, àwa sọ wípé yá, come and tell me what you mean. Ní dá padà fún pé you are mad. Are you part of us in the group in the first instance? Then kí ló kún ẹ pẹ̀lú nǹkan tí mo kọ? Do you know the reason tí mo ṣe kọ̀ọ̀kan tí mo kọ síbẹ̀? But torí pé ẹ̀ ń dá lóhùn, ó ti sọ rẹ̀ bí Ọlọ́run. At the end of the day, kí ni nǹkan tó gbé síta tó sọ pé wọ́n sọ? Wọ́n kọ wípé the DNA has been done. Liam is Mohbad's father. Àbí kí ló ń porúkọ ẹ̀? Liam is Mohbad's son. So?
24 hours to defend your brand before I make my post. First person is Mba. Mba, you have 2.3 million followers.
And so?
You are one of the most influential person on our Twitter space. Anything you say, it goes very far. So I would want evidence of this tweet you made. You said, DNA test result confirms Mohbad as the father. Case closed.
Exactly.
Mba, 24 hours to defend your brand, to defend your integrity.
You are very stupid. Ṣé ti rí pé this is how tó ṣe máa ń target page àwọn èèyàn. Now what they are doing now is àwọn tó ní big big followers lórí page wọn tó jẹ́ pé wọ́n help lórí ọ̀rọ̀ justice for Mohbad láti tàn mọ́lẹ̀, they are ready to go after them one after the other. Ẹ dẹ̀ sì fi page Very Dark Man sílẹ̀, ẹ ti yankee page ẹ̀ dànù kóhun kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti number one kó rí bó ṣe ń rí. He is using his own page to manipulate the general public and then to set people against other people tí yẹ pé wọ́n ń ṣe justice for Mohbad lóòótọ́. Òun dẹ̀rẹ̀ justice for Naira Marley lòun wáká. Òun fi page ẹ̀ instigate àwọn èèyàn towards it. Ẹ rí i pé page bọ̀bọ̀ yẹn sì wọ́n á ti lọ máa report ẹ̀. Ó dìgbà tó bá ba gbogbo page gbogbo wọn jẹ́, òun á ṣẹ̀ṣẹ̀ wá padà because òun ti ní so many. So he is looking at them. Kí ló kan Mba nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mba is not part of the group. He said he was reading the group chat for us. Àbí bẹ́ẹ̀ kọ́? Everything tó yẹ kó sọ must be in the group. Why is he attacking other people tó kọ nǹkan sórí page wọn? Why tó ṣe feel pé àwọn people yìí lòun fẹ́ attack? Because wọ́n ti rí wọn as what? Competitors. Wọ́n ti rí wọn as àwọn tó máa dá wàhálà lẹ̀. Wọ́n ti rí wọn pé wọ́n ní a lot of followers tó yẹ pé nǹkan tó bá kọ síbẹ̀ will go a long way. So it's either kó gbé wá kó bẹ̀rẹ̀ sí ní bà credibility ẹni yẹn jẹ́, kán bà page ẹ̀ jẹ́, because bẹ́ẹ̀ ni yẹn ṣe wà yín sí, tó bá kọ síbẹ̀, mi ò mọ page bọ̀, tí bá lọ wo page, ó ṣeé ṣe kó ti kọ̀ọ̀kan pé it's a lie, Naira Marley, you bullied him, you bullied the boy. So he will be looking for a way láti bà gbogbo àwọn pages yẹn jẹ́. Nǹkan tí VDM ń ṣe nìyẹn, because I see no reason why he has to call out. I see no reason tó fi jẹ́ pé ó yẹ kó pe ó ń call out to àwọn ẹni ẹlẹ́ni. So I have a page. Mo kọ̀ọ̀kan, you are calling me out. You are also a blogger. No be say pé you be anything for Naija o. You be blogger, you dey do were, you dey do were activism up and down. You will now talk say because you mad, you will now call me out. Pé kí n wá ṣàlàyé nǹkan tí mo kọ sórí page mi láì ṣe pé ojú ọlọ́pàá. Ó dà pé lórí burúkú ni ẹ́. Nǹkan tí n bá kọ sórí page mi tí ò bá tẹ́ ẹ lọ́rùn, go on your own page and write it, write whatever. But telling me, calling me out pé kí n wá máa ṣàlàyé nǹkan tí mo kọ sórí page mi, wey be say you be nobody.
Wey be say you be nobody, that means say you be mad. So ẹni tó bá ń dá idiot yìí lóhùn, ẹ kàn ń fún ẹ̀ lẹ̀ fún ni.
To defend your credibility. It would be a shame if you were paid to do this.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
It automatically means that a lot of things that you have been tweeting, a lot of things that you have been posting have always been sponsored.
Ṣé ń gbọ́?
To be a shame that you people were sponsored to distract full investigation.
Ṣé ń gbọ́? To do what? Now ask this idiot, what has the DNA got to do with the justice for Mohbad itself? The DNA, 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 what has it got to do? If the DNA comes out as negative, what has it got to do with the justice for Mohbad? Are you telling us because the DNA was negative, then Wunmi killed Mohbad? Where are the evidences to back up all this rubbish other than you are just out there to stain yourself, which you have already done, VDM? But like I said, I pity my country. Òun gan mọ̀ pé àwọn gullible people wà ń ta tó yẹ pé tóun bá sọ̀rọ̀ sí wọn máa grab ẹ̀, wọn ò ní fọpọlọ gbé pẹ́ tiẹ̀ dúró ná. DNA, DNA, DNA tó bá negative nǹkan, ṣé yẹn ló sọ, ṣé DNA negative yẹn ló pa Mohbad ni?
This Mohbad issue. You have 2.3 million followers. So please, just post the evidence behind your tweet.
Ẹ rí pọ́n máa bẹ̀rẹ̀ sí ní report page yẹn sìn.
What you saw that made you make this tweet, post it. The next person is Poja. Poja, I swear to God, if you don't get evidence of this thing, me, I go stay far from you.
Ṣé ń gbọ́?
Be my guy, but man, we can associate again.
Orí ẹ dàrú. Na you dey give Poja food.
I swear to God, bro, you go break me. Because I see you like person, you know how I dey rate you. You don't hear me talk about you steady. You go pay me if you were no blogs.
Tó ń ṣe lọ.
You posted this. Barely a month after Mohbad died, just one day will make it a month. Mohbad died on the 12th of September 2023. You made this post on the 11th of October 2023.
2023.
Same as Mba. You said, now that the DNA has confirmed Mohbad's son as his son, can he still fight for all royalties from Marlian music and give it to the family, and give it to the family, give it to family?
Exactly. Mo sọ fún yín. Ṣé mo sọ fún yín pé the reason tó ṣe ń kọ, tó ṣe pick àwọn people yìí jáde is because they tackled Marlian music. I told you the reason tó ṣe bring pages wọn jáde is because they tackled Marlian music. It's because they are asking for royalties from Marlian music. This idiot is not fighting for anything. Gbogbo blog tí ó mọ̀ pé wọ́n ní followers gidi, tó jẹ́ pé tí wọ́n bá kọ nǹkan, ó go a long way. Tó jẹ́ pé wọ́n wà against Marlian, wọ́n wà against Naira Marley, gbogbo ẹ̀ ló lọ ń pick, ló lọ ń mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Poja yìí sìn, now that the DNA has confirmed that Mohbad's son is his son, can his team fight for all royalties for Marlian music? Nǹkan tó ń bí VDM nínú gangan leléyìí. Everybody that is not in support, everybody tí ò sínú same class pẹ̀lú ẹ̀, tó dẹ̀ rí pé wọ́n ní big big followers, already láti tarnish image wọn, already láti stain credibility, already láti jẹ́ kán lose account wọn. Because these are the people tó fún problem tí ò jẹ́ kí justice for Naira Marley yẹn tó jẹ́ kó lọ. Because if they come on board now and say we say no to Naira Marley, it goes a long way. I repeat, I see no reason. Calling out these people does not make sense. The issue you are supposed to tackle for us is all the stuff that you saw in the group, not you calling out individuals tí wọ́n kọ nǹkan sórí page wọn, asking them pé kán post the evidence. Why don't you ask Iyabo Ojo to give you evidence? After all, ṣebí inú group ló ti gbé jáde. Why are you looking for àwọn individuals tí wọ́n support ẹ? Poja is your guy, but Poja did not support your motion. Poja is your guy, but Poja is asking for Mohbad's royalty from the same Marlian record tí wọ́n support VDM. So it is necessary. You will want to fight Poja because Poja is not on the same page with you. Hence, you brought out this so that people can start reporting Poja's page, and then you want to stain Poja, put him in a black light. Nǹkan tí VDM ń ṣe nìyẹn.
Kò sí nǹkan méjì. If not, we all have right to put whatever we want to put on our wall. The same idiot yìí náà, òun náà kọ ní 11/10/2023 nípa DNA Mohbad. Màá play ẹ̀ fún yín sìn. The same thing tó ń sọ wípé they should provide evidence.
Alright, so
He also did that as well. He also did that as well. The most annoying thing is that most Nigerians, wọ́n máa ń kọ ojú, wọn kì í, wọ́n máa ń refuse láti rí nǹkan tó ń lọ. All because of what? Torí pé ọ̀tẹ̀. Ẹni tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tó ń gbé àwọn èèyàn jáde fún yín pé wọ́n kọ DNA, òun náà ṣe the same thing. Jẹ́ ń wò, máa wá jáde. Òun náà ṣe the same thing. The same thing.
This justice for Mohbad, thunder fire all of una papa.
Ṣé ń gbọ́?
Ogun fire all of una.
Calm down. We are doing investigation. You don't turn am to fight. Calm down. Abi you are angry because you don lose. You don't pin the thing. You don't really fit pin the thing on top of Iyabo Ojo. Iyabo Ojo no talk that way. Say make she talk. Now, Poja and Mba, shh, say nothing. I go respond to them here.
Exactly.
Don't worry yourself. I go start from where you talk. And I go give you evidence of where you for spoil this whole thing. Where we saw this thing, now wrong agenda. Make I start from the first thing you talk first.
Influential people on Twitter that made some tweets about this DNA.
Ṣé ń gbọ́? Influential people on Twitter.
Now, you see these people, I'm going to be calling their names. I'll give you 24 hours to defend your credibility, to defend your brand.
Ṣé ń gbọ́? Kò ní dáa fún ẹ pẹ̀lú 24 hours tó ń pè mí.
24 hours to defend your brand before I make my post. First person is Mba.
Please, so once boss lady is out, let me know.
Mba, you have 2.3 million followers. You are one of the most influential person on our Twitter space. Anything you say, it goes very far. So I would want evidence of this tweet you made. You said DNA test result confirms Mohbad as the father. The next person is Poja. Same as Mba. You said, now that the DNA has confirmed Mohbad's son as his son, can he still fight for all royalties for Marlian music and give it to the family, and give it to the family, give it to family he left behind while the police get to the root of this matter? There are a lot of people that carry these tweets from you because they believe in you guys. And I want to believe you have an evidence. So before I post, please, to defend your brand and to show that you people are not sponsored, to distract the name justice from Mohbad, post your evidence.
Ṣé ń gbọ́?
Okay, thank you very much. So Mba posted, Poja posted, you too posted.
Posted.
Mba say DNA test, they don do am. Abi?
Eh.
Poja say DNA test, they don do am. Poja talk about royalty. Now maybe not that royalty. We'll get to that royalty part where they need to give the family. Now this is what
Yeah, I know.
Oh.
But punish all of now, or just make them leave this,
Ah, ibo ni wọ́n fi sí? Mo ń bọ̀.
justice from Mohbad. Post your evidence.
Okay, thank you very much. So Mba posted, Poja posted, you too posted at where they need to give the family. Now this is what
I'm coming. I will look for that full video and play for you. Because òun náà post. Mohbad, àbí mo ní Mohbad, òun náà Vdm náà post títí ẹ̀. What's the name of this guy?
now very dark man.
Tí mo play pẹ̀lú ẹ̀. Mo ń bọ̀. What's his name? Hold on. Because ó gbé jáde. Òun náà post ẹ̀ tó sọ pé kinní kan confirm that kinní kan son is not Liam, àbí it's not Mohbad son. I try and get that. I'll try and get that. Hold on. Yeah, what's the name of this guy? Mo máa ń follow ẹ̀, but page ẹ̀ yẹn. Man comedian. Mo fẹ́ wo kẹ́, cause òun náà the same kinní náà lòun náà kọ lọ́jọ́ yẹn. So it will be like you're calling people to come out and you're doing the same thing yẹn ìwọ náà ṣe. Okay, Mario comedian. Sorry. Mario comedian. Let's see. Let's see. Sorry.
Even today start, you keep saying Iyabo Ojo should apologize. Iyabo Ojo should sit down. Well, now very dark man.
Apologize kọ́.
I won't let you.
Apologize kọ́. Apology. Àbó tí apologize ni. Ẹ jẹ́ máa wo lọ. I would tí bá ṣe ń rí, I'll bring it out. There are some I want to play as well.
VDM now who go buy you? So they us.
Yeah, Sergeant Mario. I'm coming.
VDM say he wan give 20 million naira to anybody wey fit provide. Where
Coming. I have a lot of stuff that I want to play. No. Don't let's add this to it, this to it, this, this, this to it. Tó bá ń ṣe pé ayé ẹ̀ Naija gan gbogbo ẹ̀ ti rí ọ̀wọ̀. Let's hear from Mr. Victor.
Ayé gbogbo ẹ̀ tí ọ̀hún ọ̀hún.
Hi.
Ẹ bá wa béèrè pé
Now, finally, at least, like I said in my last video, Very Dark Man is making progress now.
Yeah, look for it. Just hold on.
At least he can have some balls to admit that he's not fighting for justice for Mohbad. He's fighting to vindicate Naira Marley. Hear this.
Alright, so I have three posts to make about this Mohbad issue and I'm done for good.
Okay.
Alright, this is the first one. Now, if you notice, alright, so I have three posts to
First of all, wọn bí alákúyàlá ya ẹ̀rọ wọn bí 16.3 to power 100 daily. Now, this nigga realized that, like the Bible say, Igbo dúdú ló ń ṣán, is going nowhere with this.
Yeah, she's fine.
He's looking for what.
Them go. For this country, let them pack their own us. We don't want to hear them again for this country. Let them pack themselves, they go. Make they arrest, make they pack them go. Marlian record is supposed to cancel. They don't even see whether or not them do or not. We don't want to hear them again for this country. Let them pack themselves, they go. Make they arrest, make they pack them go.
Hey, look here. Yeah,
Now, that's the only person who ever talked about canceling them was you.
Exactly.
If you can bring any other person at all, any other celebrity, I'm not saying you are not in that category anyway. Any other person in Nigeria who ever talk about canceling Marlian Records or canceling Naira Marley, bring it up as a proof. Then we will have a conversation. So, how the hell do you want us to? How are you vindicating somebody that you moved the motion for their cancellation? Why? What is wrong with your head? What were you smoking when you asked us to cancel it? And now that you are fighting for them, did you change your Igbo plug?
Abi o.
Like, what happened?
Abi o.
However,
She's fine.
it has been a little bit of development since then. And you see this dude now, VDM, you are a clown. But you see, like I said in my previous video, VDM is a product of a dysfunctional society. It's a product of a people that evil dwells on the inside of them. One thing with when you are evil is that it clouds your sense of reasoning. It clouds your reality. It clouds your sense of judgment. You will begin to have poor sense of judgment because you are evil. Your attention to details will be clouded. And that is what we are seeing. That's why you see so many people. And you see, let me address a couple of things in this video. I hear when VDM boastfully says that he has the biggest platform, he has the biggest movement. My dear, find somebody that understands Yoruba to interpret this to you.
Exactly.
Èrò yàtọ̀ sí èèyàn. You have the biggest platform for nuisances, for jobless people, and for wretched Nigerian youth, like the poor ones. Like, I made bold to say it. Go and look at anywhere VDM is being hyped. It's just poor idle-minded bastards that are there. You have like mediocres. The biggest platform for mediocres, in fact, in the whole of Africa, is your platform. Now, what that means is that they will come and troll you and you will check their profile and you will just tire. When you see them try to bully you, you will just say, okay, let me check the profile of who they talk. And you could just say, what is this? What is this? Hey man, the government is bad. The government, even if you bring a Gabriel and Anobi Mohammed to become the president of Nigeria today, those people who are your directives, they will still be poor. Because government don't hand anything for free to anybody.
Exactly.
There's no government in the world that give you free lunch. If we have the best government in the world today, ratels will still die poor. You know why? They have nothing to make them successful. These are a bunch of people who have nothing to do with their head, nothing to do with their time.
I am a diaper. Exactly.
All they do, they will comfortably be saying it. We are going to bring down your page. Say what? That's what you do? You have nothing to build, but you have energy to destroy. Ayé yín ti bàjẹ́.
That's the Ratel for you.
Honestly, ayé yín ti bàjẹ́. If you have the best government today, what do you have that will make your life better? If they do road, how much did they put in your account? If they provide education, even your boss does not have WAEC results. What are you? So when they say VDM have the best platform, it initiates me. You have the crowd of nuisances and bullies You don't have any sensible platform that can produce any results. You don't. And I said this, I've challenged somebody. If you can tell me one thing VDM have done successfully in his entire life, I will pay you for it.
Exactly. Kò sí. He hasn't done anything recently.
We live in mirage. We live in mirage.
Nothing.
If I just say, okay, because
He hasn't done anything. That was why I said, look at Sowore. All the protests tí Sowore ti ń ṣe, has it not been yielding positive things in Nigeria? Kí ni nǹkan tí VDM ṣe? Protest wo ló lead tó yọjú? Kò sí. All he's been doing is feeding and flying on our emotions, especially tí nǹkan bá ṣẹlẹ̀. He knows, ó ti jókòó, ó ti structure pé the best way to fly in this country, Nigeria, is to do what? Is to ride on people's emotions. And that's what manipulators, that's what they do. Ìgbà táwọn Àbíkẹ́ bẹ̀rẹ̀ justice for Ìyá Ìbejì òfò tó ń ṣe ká, they were able to slide on the emotions of people or because of the fact that pé a death has occurred. There is a death in question. Èèyàn kú, gbogbo wa la mọ̀ báwọn èèyàn ṣe máa ń wá emotional tó bá sọ pé èèyàn kú. So the fact that most people gbọ́ pé alágbájá kú, tó wá jẹ́ ẹni tí wọ́n mọ̀ lórí social media, they were able to appeal to their subconsciousness nígbà yẹn, and that's because a lot of people were not thinking straight at that point in time. Ìyá Ìbejì kú, boss lady ló pa, méjèèjì yẹn wọ́n gàn mí ẹ̀pọ̀ papọ̀, and they started acting. A lot of them were not asking for evidence. They were not asking for evidence. They didn't take their time to listen, analyze it, digest it. Kó tó bọ́ta sọ wípé lóòótọ́ lóòótọ́ ni. A lot of them, wọ́n kàn pew. Wọ́n kàn fò sínú ọ̀rọ̀ yẹn straight because they were wọ́n target time emotions yẹn. Time emotion yẹn ló target pé òun ló pa ó, and they started bombarding you people with shows, giving you shows left, right and center. Tí kan bá parí show, ẹlòmíì á gbé, ẹlòmíì á gbé. So in a day you can have 10 speakers coming out to say the same thing. So kò sí bó ṣe fẹ́ sọ pé o tún síbí, tún síbí, tún síbí, tún síbí, and you are emotional, you are down pé wọ́n sọ pé èèyàn kú, you will believe everything they were saying at that time. That's exactly the kí mo fẹ́ pé the weapon tí kìíní ń lò, tí VDM ń lò. VDM will ride on emotions of Nigerians, especially tó bá ti rí pé bìkan pé wọ́n pààyàn èèyàn kan bìkan, ẹ̀ ti rí pé ó máa débẹ̀. Akọ́kọ́ síwájú governor bẹ̀ yẹn débẹ̀, aṣíwájú chairman débẹ̀. Kò dẹ̀ sí nǹkan pàtàkì tó fẹ́ lọ ṣe bẹ̀ náà sì pé ó fẹ́ lọ bẹ̀ lọ gbébọn ti àwọn tó pààyàn. Now we are telling the government to come and work on this, as if the government are not going to work on it. As if the government kept quiet pé wọ́n fold arms wọn. As if they were not doing anything about it. Àtìgbà tó ti lọ ti Benue yẹn, ṣó ti padà lọ síbẹ̀ again? Ṣó ti padà lọ síbẹ̀ again? Kò lọ mọ́. He's been able to cajole the Nigerians.
Because you see, we are in society
Pẹ̀lú ìwà tó tiẹ̀ lọ bẹ̀ yẹn lásán, ó ti gọ so many people. He's our leader, he's our leader, lẹ́dẹ̀ ń gbọ́ tó ń sọ. That is why tó ṣe believe pé kò sí nǹkan tó mú ò lè gbé wá fún wọn nísìn, wọ́n máa gbà hook, line and sinker. Because wọ́n believe pé ó máa wá jà fáwọn. Irọ́ dẹ̀ ni. Irọ́ dẹ̀ ni. Kò lè ja nothing.
where pulling somebody down is justice for another person. It's madness. It's madness.
Exactly. And that is exactly what VDM are do. VDM àtàwọn Justice for Mohbad ń ṣe. They want to pull Iyabo Ojo down. They want to put everything on her. They see her as the person standing against them, picking Wunmi. Because their aim, gbogbo justice for Mohbad DNA yìí, is to push everything on Wunmi. Gbogbo narration tó ń ṣe, Wunmi ló fẹ́ da gbogbo ẹ̀ lé lórí. Thank you so much for me. Wunmi ló fẹ́ da gbogbo ẹ̀ lé lórí, kó sọ pé òun ló pa. And that's why tó ṣe ń béèrè, tó ṣe ń throw stupid narratives of where was Wunmi? Wunmi was at home. Níbo ni Wunmi wà? Ẹ bá Ọlọ́run mà ní jẹ́ ara burú. Ẹ tí ìrẹni tó wà tọkọ ẹ̀ jọ ń jẹun báyìí, tọkọ ẹ̀ dẹ̀ gbé nǹkan hánu pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dẹ̀ di páfe. Ṣé ẹ tún máa bí ni pé minute wo ni ọkọ ẹ̀ gbẹ́ja sẹ́nu tẹ́gungun fi gun lọ́fun? Àwọn dumb questions. Nígbà tí ń ṣe pé ọmọ ọdún mélòó ni Mohbad, èló ló ti wà ní account Mohbad ọ̀hún gan tá a bá rí rẹ̀ mi, mọ́tò wo ni Mohbad, Range Rover tán ló dáwó sí first installment lọ ló sì san.
Ìyẹn Range Rover tó fẹ́ rà, first installment náà ló sì san. Ilé tó ń gbé, òun kọ́ ló ní, ilẹ̀ ló rà. So kí ni nǹkan tẹ́ rò pé Wùnmí máa wá rí tó máa wò pé time up bọ̀bọ̀ lọ́ máa bá wọn jèkuru lọ́rùn? Tẹ́ wá rò pé ó máa wá automatically pa ọkọ ẹ̀ dànù lọ́mọ tó wà lọ́wọ́ wọn tó jẹ́ 5 months àbá many months lọ́mọ ń gbà yẹn? Ẹ jẹ́ ká máa fọpọlọ sí. But everybody tó láwọn ń ṣe justice for Mohbad yẹn, what they wanted is kó sọ pé Wùnmí ló pa. Tó bá sọ pé Wùnmí ló pa, ẹ̀ rí i pé wọn ò ní sọ pé àwọn fẹ́ wá bring Ìyábọ̀ Òjó down. Ní pé wọ́n wo Ìyábọ̀ Òjó, ó pick Wùnmí mọ́ra, ó ti bí wọn nú lọ́tọ̀ and they are ready to strike her anyhow. Ó ti bí wọn nú lọ́tọ̀. They are so angry. Wọ́n wò pé kí ló dé. Meanwhile, bàbá Mohbad tó ń lọ up and down, tó ń lọ concert, tó ń lọ ceremony, wọn ò ṣe ọkọ fún bàbá yẹn ní right láti máa rìn káàkiri. Ṣùgbọ́n Wùnmí tó jẹ́yàwó ni ò ní right. That is the slavery, the woman slavery tá à ń sọ láfíríkà. And it is a pity, the so-called obìnrin náà láfíríkà náà là ń subject ara wa. Tó bá jẹ́ ọkùnrin kan níyàwó ẹ̀ kú, tẹ wá rí ọkùnrin yẹn pẹ̀lú ọmọge nílé báà, ṣé wèrè yín máa bọ́ síta wá ṣe show fún pé after many months ìyàwó ẹ̀ kú, tó ti rí ẹ pẹ̀lú ọlọ́mọge nínú mọ́tò? A lot of you gan lẹ máa bọ́ síta máa sọ fún pé ah, bọ̀wọ́ ìyàwó ti lọ, kò lè wá kú. But àwọn obìnrin yẹn, àfi ká ṣera wa pa. Ẹni tọ́kọ ẹ̀ kú, even in religion go, after 3 months tó bá ti ṣopó tán, ṣé 3 or 4 months ni, ó lẹ́tọ̀ọ́ láti bọ́ta. Bó bá dẹ̀ jáde tó mú ẹ̀ lè sọ fún kó wọṣọ dúdú tó máa bọ́ síta after 3 months, ọ̀gá tó wà ní kòtò gan á ti wá ti bẹ́ẹ̀. All those dirty, all those black orientation, African mentality, àwọn nǹkan tí ò make sense tó yẹ ká yọ kúrò, à ní yọ kúrò. Àwọn èyí tí ò yẹ ká yọ kúrò la máa yọ, bíi ká jẹ́ kọ́mọ wá gbédè wa, ìyẹn là á máa yọ kúrò. Àwọn èyí tó jẹ́ pé ó máa ń subject obìnrin sí ridicule, sí slavery for life. And that's why you see so many of our mothers, wọn ò mọ right wọn. Àwọn mothers wa ìmíì, wọ́n ní potentials gidi, wọ́n ní potential. Ọlọ́run dá wọn, ó dá wọn pẹ̀lú ògo àti potentials, but all because of this woman slavery, àwọn ìyá wa subject ara wọn síbẹ̀. Bàbá tó bá tó stage kan kò ní ṣiṣẹ́ mọ́, àti bàbá àtìyàwó àjọ wọn máa wà wretched ńbẹ̀. Ẹ́ Wùnmí lẹ fẹ́ target, Ọlọ́run ò dẹ̀ fún yín ṣe, torí pé Ìyábọ̀ Òjó wá help Wùnmí.
Madness. It's
Ìyábọ̀ Òjó wá ṣe gudugudu méje, ó tún mọ́ ọmọ yẹn travel out of the country. Inú ń bí yín because ẹ ti ru ọmọ yẹn pin, ẹ ti rò pé kó kú. Ṣé bẹ́ẹ̀ yín náà bímọ títí yín? Èmi ìlú yín tẹ́ ẹ rànjú, ṣé bẹ́ẹ̀ yín náà bímọ tí àwọn obìnrin náà, ẹ̀yin tẹ́ ẹ bí obìnrin, tẹ́ ẹ bí ọkùnrin? Ṣe rò pé obìnrin nìkan lọkọ ń kú ni? Obìnrin náà ń kú mọ́kùnrin lórí. Ṣé ọmọ máa sọ pé ọmọ yín ọkùnrin ló pa? Mo wá fẹ́ wo tẹ́ ẹ fẹ́ sọ ń gbà yẹn.
madness. They 12 people with fake cream. Okay, this person that the cream damaged their skin with Jenny's Glow. Okay, he attacked Jenny's Glow. Jenny's Glow brand went down. But does that repair the skin of the other person? What did he make any effort to give the lady some financial compensations to maybe she could get some medical attentions and fix her skin?
Exactly.
No. What help did the woman get? So what is the success in that? But you see, your most of these people, their mind is clouded because you like evil. You enjoy to see people go down. Let's get back to business. So in the new developments, Very Dark Man came outside and made some couple of revelations that was a complete digression from what we've been hearing, because you see, the old group chat thing,
Please, so is boss lady out? Let me know.
pick, they sell. Group chat ain't working. So now he came out to talk about the meeting with Iyabo Ojo, which was at least a relief. But some of the things I want to point to, which are problem, is that, dude, the last time you said you paid 20 million to get into this group chat, nobody told you that that's a criminal offense, isn't it? Nobody told you that. That you're actually confessing, admitting to crime. And now you came that Iyabo Ojo was invited over the lawsuit or the petition of Naira Marley. First question is, why was Very Dark Man in that meeting?
Exactly.
Let me go to Iyabo a little bit. The only mistake you made is that maybe you have been exhausted lately, and I understand. So you begin to just compromise certain things. There is no way I will say one word in that place with somebody who is not part of the matter.
The matter.
Now, Very Dark Man said something very stupid because that boy has insulted Nigerians a lot. He believes that Nigerians are stupid. Maybe not believe, maybe he knows that Nigerians are stupid. Largely. I mean, if not everybody, at least his relatives are definitely stupid. This dude said he went there for a case. See, the problem is, Vdm, I've never hated him. I just hate his guts. I don't hate him. I don't have anything against him. I think he has the capacity to do right, but he has been clouded with ego. He has been clouded by. In fact, there are some people who are the major problem why VDM is doing the wrong thing right. Because I think his intent was right. His route of going about it was definitely wrong. And now he now became a demon living amongst men. But he has the capacity to do right. Now, for me and any sensible person, 99% truth is 100% lie. One of the problems I have with this dude is that you can't say anything without lying.
Exactly.
Even the ones that you have good intention, you always think that you have to lie to make things sound better. How dare you think that you are going to convince us that it was a coincidence that you were there? And I went there of one case, I take one case to the police, and coincidentally that was when Iyabo Ojo and Naira was there. Naira now, dude.
He lied. He was the first person to jump out. And then he told us he met with Iyabo Ojo. The way he said it, it's as if it was Iyabo Ojo that demanded ní pé kóun àti VDM jọ ríra. If you remember, he was the first person to jump out. God see my mind. Because of his manipulative ways. Ó ti sáré bọ́ta wá sọ̀rọ̀. Ṣé rí ẹ̀jẹ̀ sọ kí ló fi? Ways to know manipulators. Tí issue bá ṣẹlẹ̀, the first person to jump out to narrate his or her story, majority of the cases like that, majority of them are manipulators. Because they believe the first hand information. Mo ti gbàgbé bọ́n ṣe kọ́ wa ní kinní yẹn gbà yẹn. There is people, àwọn kan wà kan máa ń pè ní ṣé, huh? I know Early Bird and something something ṣá. Àwọn tó máa ń kọ́kọ́ jáde tó ti máa sáré gbé ọ̀rọ̀ fún yín, tó máa sáré jù síta fún yín, wọ́n mọ̀ pé àwọn tó bá kọ́kọ́ bọ́ sí public tó bá sọ̀rọ̀, òun làwọn public máa ń listen sí jù. For instance, case kan, ká sọ pé bóyá èèyàn kan fẹ́ gbé case ọ̀rọ̀, bí èèyàn kan fẹ́ gbé, ká sọ pé èèyàn kan fẹ́ gbé case governor of Lagos State and governor of Ogun State jáde ńsìn, ká lọ ní issue, wọ́n wá fẹ́ sọ̀rọ̀. Ṣé wọn pé kò sí anybody tó mọ̀ pé bóyá àwọn méjèèjì ń jà? Mo kàn ń ṣe example ni o. The moment tí PA governor of Lagos State bá jáde tó bá sọ̀rọ̀ pé this and this is going on nǹkan kan, ọ̀rọ̀ tí PA governor Lagos State bá sọ làwọn èèyàn máa dì mú. It will now become a problem for the other party láti lè convince àwọn èèyàn pé irọ́ ni ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, irọ́ lẹni yẹn pa. Irú ẹ̀ game tí VDM ń play nìyẹn. VDM sáré wá ń tú ọ̀rọ̀ síta because ó mọ̀ pé nínú 2 million or 500 followers tó lóun ní, ó mọ̀ pé at least 1 million á accept nǹkan tóun sọ. Ṣe rárá, àwọn 1 million yóò máa difficult fún wọn láti gbọ́ òótọ́ ọ̀rọ̀ nígbà tí the other party bá jáde. Ìgbà tó bọ́ síta, kí ló sọ fún wa? Ó lóun lọ síbẹ̀ lọ ṣe nǹkan. Ó nígbà tóun débẹ̀, wọ́n wá ní, "Ah, Ìyábọ̀ Òjó, let us talk." Mo sọ lọ́jọ́ yẹn, mo sọ update, mo ní bàbá ńlá ọ̀rọ̀ ní wèrè. Wọ́n ti plan everything, wọ́n ti plan gbogbo ẹ̀, bó ṣe máa jẹ́, bó ṣe máa lọ. Òun àtàwọn Naira Marley ti ríra, wọ́n ti mọ̀ pé Ìyábọ̀ Òjó ń bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ má jẹ́ kí Naira Marley wá lọ́jọ́ yẹn gangan ni. Wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n fẹ́ delay Ìyábọ̀ Òjó, wọ́n fẹ́ delay ẹ̀ ni wọ́n ṣe jẹ́ kí Naira Marley wá.
Wọ́n sì ń ṣe pari passu, give or take lọ́n sì ń fọ̀rọ̀ yẹn ṣe ń gbà yẹn. Should we detain, should we not? Should we detain, should we not? Òun ló ń ṣe. VDM náà wọ́n ti ń sọ fún òun náà ti wò pé òun máa wọlé because VDM ní mouthpiece wọn. VDM dẹ̀ fẹ́ wà, ó fẹ́ wà bẹ́ẹ̀ kó ba lè mọ bó ṣe fẹ́ manipulate ọ̀rọ̀. Hence wọ́n gbé VDM. Gbàtí Ìyábọ̀ máa sọ kílẹ̀ gbé, ó ní àwọn àti VDM kò fi bẹ́ẹ̀ sọ nǹkan kan. But nǹkan tí VDM fẹ́ achieve ni pé òun wà bẹ́ẹ̀, òun dẹ̀ wà bẹ́ẹ̀ gbà táwọn ọlọ́pàá ń sọ wípé kí Ìyábọ̀ ṣe sorry. Nǹkan tó fẹ́ gbé wá fún wa nìyẹn, ní pé yẹn you were told to say sorry. Òun lè ṣe ni tó ń sọ̀rọ̀ ẹ, "I know I told them she might not want to do it, that they should detain her." Who the hell are you? Detain her for what? Detain her for what?
Get the freaking off. Stop insulting people's intelligence like that. That's a blatant lie. What is wrong in you saying, Naira Marley call me, you say today Iyabo Ojo dey come, make we gather day?
Exactly.
What is wrong in that? Will anybody kill you for that? For me, once I spot a lie in your statement, every other thing you are saying that is true is a lie. Because I can't trust you anymore. I can't trust you. I can't trust anything you are saying. So you want to convince us that it was a coincidence. So why do you think I should believe every other thing you have to say about that meeting? Because you lied. Now, to Iyabo Ojo, I really don't know why you have to sit down and hold that meeting. I don't know why you think it is cool for you to... It's legally wrong for you to sit down to have that mediation, because what you guys did was mediation. To have that mediation with a third party involved. It was you that talked, it was Naira Marley that petition. Who the freaking fuck is VDM? You will stand on your feet, and your lawyer did a terrible job too. You will stand on your feet because he's not a legal representative of Naira Marley. He's just a nuisance, or let me say, it's an interest group. There is no reason why he should be seated, because, ladies and gentlemen, guess what? If VDM was not in that meeting, that mediation will have been successful, and they will have gotten, both parties will get the desired results. I can tell you for free. You see this boy, VDM, like I said, they've built a demon in him. Thanks to Tunde Ednut and then the Don Jazzys. They built a demon in him. They raised, because see, when he has, he's not an insult, he has always said he's down. He wake up one day and find himself in a space and the quality of life that he has never imagined. So when you get to a dimension where you are not prepared for, it's natural for you to misbehave. Now, I don't understand why Iyabo Ojo will even allow that kind of nonsense to happen.
Exactly.
Clearly, there have been allegations before that this guy have bought over some police who are working for him. And it's not an allegation. He says it every time. If you watch his video, he says it every time. In fact, he have enough to even post a video of one police officer that they allege that he's having an affair with, and they say, maybe I should be sleeping with her. And we saw it. It's not a, he has called the police officer on the phone on his right on his video before. So it's not what anybody is alleging. It's what he has said repeatedly with his mouth. So I don't understand why Iyabo Ojo will allow him to be part of that meeting. Now, nonsense. Now, let me leave Iyabo Ojo and go to Naira Marley. Dude, I don't even know how to feel about you, but let me tell you straight in the best way I can. If you are doing PR, VDM is the wrong one you're using.
I'm telling you.
I've said it before, I'm going to say it again. VDM will ruin you, Naira. He is the one who started ruining you in the first place. He is the one who moved a million that Nigeria should cancel you. Nobody else. Everybody condemn what you did and your negligence when Mohbad died. Whether you know what killed him or you don't know what killed him, you are part of it, you are part of it. This boy was part of you, a major part of your record label. There was no empathy coming from your direction. And this is what triggered the anger of many Nigerians.
God bless you, bro Victor. God bless you, bro Victor. He didn't even behave as if anything. Even the record did not behave as if anything happened. And then we start seeing all those videos. If anything happens to me, Naira Marley should be held responsible. Pẹ̀lú gbogbo àpá àti nínà. And you expect people to keep quiet.
Ká ní pé ńgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ń jà ròyìnròyìn, Marlian Record issue statement, wọ́n show concern, wọ́n tiẹ̀ tweet, wọ́n bọ́ sórí pages ara wọn pé, "Ah no, what's going on?" Naira Marley gan fúnra ẹ̀ ó sọ̀rọ̀. Ká ló tiẹ̀ ṣe kí ló àti àwọn tí ò sí ní country, wọ́n ṣe live stream, wọ́n ṣe everything. Ká ló ṣe live stream pé what's going on, àwọn èèyàn ò ní sọ pé kinní. In the course of pé dem gbọ́ pọ́n sọ pé wọ́n nà án, everybody ń pariwo, "You bullied him, you bullied him." With the videos tá ń rí, it doesn't stop you, Naira Marley. It doesn't stop you from just putting up, issuing a statement for Marlian Record. Or you yourself come on live stream to even say, "I'm just seeing this video circulating." Kó tiẹ̀ fi rọ́ sí pé I don't know anything about this. Oh, I can't recollect when this happened. Kó tiẹ̀ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn pé, oh, maybe this happened between him and his other brothers at home. Something like that. Pé, well, we are kó tiẹ̀ sọ, oh, we're so sorry and apologize. I'm going to ask my boys and all that. Kò ní di issue báyìí. But of course, àwọn ló ga ju gbogbo ẹ̀ lọ. Àwọn kẹ̀ níbo àwọn kan Naija kan ni. Òun ló dé gbogbo bíbá yìí.
So much negligence, and you have this negligible and exorbitant and ignominy towards it. You were just lackadaisical about it, like na foul die, you no concern you.
Exactly.
It was bad.
It was bad.
That was the offense why most people canceled you. It's not because nobody was ever convinced enough that you directly murdered him. And I've said it many times, it will be wrong for anybody to say you actually murdered that guy.
Nobody.
I personally have said it long ago. No, not one day have I said, oh, Naira Marley by Mohbad. No. Never. But that you play a major role in his bullying and humiliation, because we know, and I've said it 2 years ago, that what by Mohbad did not buy Mohbad in one day. Your VDM doing your PR now said it in his own video that that boy don't cry sins. Say they bullied him to death. That's what he said. Any sensible person knows that. Unfortunately, he got into a situation where, of course, his metabolism could not just hold it. He had injection that what we call medication interactions and all of that. He reacted to it, and if his metabolism was good, if he doesn't have any underlying condition, he shouldn't buy him.
Sakoroski now.
But clearly, so when they say you people, you and Sam Larry buy Mohbad, is a figurative statement based on the evidence of bullies and harassment that people have done to him, because we know that it is not the injection that buy him.
Ẹ bá mi ṣọ́ boss lady o.
We know that it is not the fight he had at the party that acquired him. But those things were the direct things. But something has been in his body before, and it is traceable to you. How that is difficult for any sensible person to figure out, I don't know. So Naira, VDM is doing a bad job for you. You better hire somebody else that can do this PR for you. Good enough for you, the law don't care about all these figurative statements. VDM, the law cares about what happened that day, and until they can have a direct link to say, somebody did.
Exactly.
So that's why I have said it before that it's not really anybody in particular that's why that boy. It's a collection of so many things that was wrong.
Exactly.
That boy is in the midst of the wrong people, pretty much. So, get somebody else to do this job for you. VDM will ruin you. Now, VDM only his involvement at that meeting in Abuja, and why he started bringing this matter up and creating all this chaos. Naira is not because of you, it's because of himself. Naira, VDM is using your case to fight back his common enemy.
To fight Iyabo. Exactly.
He has a problem with Iyabo Ojo, but everybody knows that. He has a problem with Tonto Dikeh, everybody knows that. And he's entering you to gain an interest. See, nobody listens to VDM on Mohbad matter anymore for longest time. And he has been missing out in that. So he got an opportunity to get your attention, and he's getting it not because he loves you. If you are that dumb, you say you be street boy and you don't get sense. If you are that dumb to know that this guy's involvement in your life on this matter is not because of you. One, he's using it for relevance, he's using it to, he's cashing out whether you like it or not.
Exactly.
There's no way you are not giving him something. There's no way on earth.
You too, be fooling yourself. But he's making tons of video over one group chat that he refused to post. He's think that everybody is stupid, using one line, two line to create 15, 20 minutes. You know how many videos he has made now? He's
In fact, God bless you, Uncle Victor. Ẹ gbọ́ gbogbo ẹ̀. Ó fi ń ṣe kinní tó ń ṣe everything up and down. Ẹ ṣe ń gbé the petition na suya paper. Can imagine.
He's made his monetize. He's making a lot of money off this on your own predicament. And guess what? He's using you to fight his own enemy. Because if not, the only reason why it will be difficult for what you and Iyabo Ojo agreed to just work out as planned is Vdm. Whether you like it or not.
Exactly.
Me, I'm not, like I said, if the court has vindicated you, why will I accuse you? Why will anybody? And I think Iyabo Ojo too has dropped that. Everybody has dropped that with you. The damage has been done. The matter has, and the truth is, you are still a human being. I'm concerned about, okay, yes, his brand is. It's not like I think that you don't have an involvement. Nobody will convince me otherwise. Yes, you do. Yes, you freaking do. But you are smart enough to have a clean hand. And I don't believe that you actually want him dead. I don't think you buy him.
Exactly.
So, but you did him wrong, whether you like it or not. So if one day you can just own up that things are happening, maybe you have your reasons, but we did this guy wrong. This guy was taken to psychiatric hospital. You knew, you said it before. You don't think, you think that small boy just begin a craze for nothing. Maybe you think his brain could tolerate and he could not. If you can just own up that part and just apologize to the family, compensate family if there's something, we will see some energy from you. So nobody will be saying you buy him and all of those things. We know you didn't directly buy him. I don't think you want him dead.
Of course.
I know that you guys had a couple of altercations. I know that you guys have issues. But you're not just going to hands off and wash yourself just like that. He was badly treated from your corner.
Exactly.
And until you own up to that and take some deliberate steps. So the whole of buy or no buy now is foolishness. That's the only reason why people are angry at you. Everybody that have sense knows that you did not directly, and I don't think you want him dead.
That is why they are angry, of course.
But you did him wrong. You bullied him, which puts a major damage in his body. This stupid Vdm said it in his previous videos. He said it that you people bullied him to where he became, invisible to himself. Own up to it. And that's it. It's that simple. But you see, Vdm involving your matter will ruin your life. Will ruin this matter for you. If you don't take this man's hands off, because he's doing a bad job. You guys had a meeting, you concluded. Why was he there in the first place? Now, when he came out and started doing videos and started saying, what kind of ego, what freaking fuck is that? That you think Vdm is that consequential to now come to say you are giving them time to come up? No. Your agreement, your conclusion, according to listening to these two stories from Iyabo Ojo and from Vdm, is that the lawyers are going to meet and schedule a plan on how to work out this whole redemption thing. But guess what? Your own Bash B lawyer, I don't know what he is to you, came out and started spilling shit. And you think they will respond, they will now work to the agreement. No, it doesn't work like that. Because you see, Iyabo Ojo is not that dumb to think that the way people are pressuring her to come and apologize. I'm not sure what the apology is going to be for, because she was not the one who said they should cancel you.
Exactly.
If anybody said you kill him, it was a statement, it was because that says you bullied him, and nobody will believe otherwise. You did. You did. It was a problem for you to own up. We didn't see any video. Like Thomas Very Dark Man said, bring a video to see anywhere where Naira Marley physically bullied him.
You are an idiot ni.
You are sick. You are sick.
Nítorí òkè.
Two things I will say to you. He was beaten right in his house. He was under his label. That means he's responsible for him. Was he aware of those fights where over 6-7 boys were beating Naira Marley?
He was. He was.
Was he aware? What did he do? Until he can show us that there was an intervention. Then he did it. That's what is called leadership. You allowed it. You knew about it and it was okay. If you don't support it, then it won't happen.
Àbí o.
And even if it happened by any form of error or proxy, you will be able to say, this is what I did about it. You did nothing about it.
A matter of fact, it was your brother that is the manager that caused, which was the first argument that they were having. So, are you people dumb? Same way you're asking people to bring a physical evidence. Have you have any physical evidence that the wife threw him from story building and all of the nonsense people were saying?
Àbí o.
Give us proof that the wife and him had a fight that day. Do you have any evidence? Do you have any single evidence? But do you know how many weeks, months that you used to push that narrative? You just a dumbass that the evil that lives in you, the evil that lives in you is bad. But Naira, now you I get word with. This guy will ruin you. He's not speaking for you, he's not fighting for you.
Ó tẹ̀ ti rìn náà already.
This is a big fat lie. This is a man who have never done anything successful in his life.
Kí mo fẹ́ play lọ.
Not even selling his penis. That still did not work well, because if it worked well, he would have been a GF in that enterprise.
Àbò sẹ́ni ẹ̀ náà.
There's nothing. It will ruin you. This is a selfish bastard. Somebody that cannot promote Coco P, who is his best friend. Coco P, tó bá gbọ́ pò na banga ló dún till tomorrow. If not been able to promote it. How many times have you pushed Coco P song? He's a selfish man. He thinks about himself. He don't care about you. He don't.
Kọ́kọ́ náà.
That meeting would have been a very productive meeting. If and only, if and only Vdm was not there.
Only.
Now, he said something.
Exactly.
Let me close. I don't like to be doing long, but the Vdm doesn't want me spending that much time. He said in the group chat again, he says that the justice for Mohbad is not just about who killed him, but those who bullied him and harassed him and all of that.
Okay. But everybody that bullied. Toluwanimi, how you doing?
And Vdm in his interpretation says that so those who killed him should go scot-free. We are only chasing about those who bullied him. Vdm, I've told you before, I'm going to tell you again. Get to sign yourself up for adult education. Get a coaching class.
He knows it's just manipulating.
Do some extramural lessons. Sit for WAEC. At least have O level. So that you will not be coming to public and be disgracing yourself. Justice for Mohbad is not for those who killed him, but those who bullied him. What it means, you see that but is what we call conjunction. Okay? What it means is that it's not only the people that killed him or the person, as whatever the case may be, but those who bullied him too, those who harassed him. It doesn't exonerate the person that killed him. He's saying those that killed him and those who bullied him, we are going to bring justice for all of them. But guess what you are saying? Grown now, somebody that is grown up to be somebody's father. I say, oh, so he's saying, so somebody buy him, so we should leave those who buy him, and we are push. What's wrong with you now? If you can't read, should you get lawyer? They got you, are you mad? Why talk to this boy now? Talk to this guy.
Deji Adeyanju náà ń bá sọ̀rọ̀.
What is this? You will just come to public face and just be constituting nuisance and literally in the face of Nigerians calling them an idiot. So you've lied, lied that all along. Maybe you say you are not doing it for anything. You want justice for this boy, this boy. Now you are coming up to say it is not about Mohbad. It's about you vindicating Naira Marley and Sam Larry.
It is about Justin Naira Marley.
And Nigerians and the idiots that are following you, they are not offended by that. It's a shame.
Honestly.
It is a complete shame that you took this one.
A shame.
You don't even have balls to stick to your agenda, and you are using the intelligence of Nigerians to push a narrative and force Naira Marley into our throats. You have failed again in this one. Get out of here.
Wọ́n ní o get out right here. Nice one, bro Victor. I so much enjoyed that. In fact, he has really, really analyzed so many things that I want to talk about. That's, in fact, oh, lovely, Goni. There is one I want to play. This D1. Excuse me. There's this D1. D1 had what's going on now? Let me share bye. Má bínú jọ̀ọ́. Mo fẹ́ play D1 yẹn. Oh, okay. I get it now. This one's I know. Sorry. There's this Show that me. I want to listen to D1 stuff. There's this word I said about threat to life. Níbi tí oh, this guy said something about where he said something about, okay, let's
Threatened Iyabo Ojo's lawyer.
Exactly.
So according to VDM Vincent, he threatened Iyabo Ojo's lawyer in the police station.
Honestly.
And we have a police force that works in Nigeria.
Right there.
Listen to this, please, my people. Listen to this.
Then I looked at the lawyer. I said, for all what these people are going, what these people have gone through, it shows that they have lost money that they have lost over a lie. And then instead of you to go to the public and then just spell it out for everybody to see, you are saying that you are going to start promoting his song. I just looked at him. Out of anger, I told him, I said, the luck Iyabo Ojo has
Can you imagine?
Lock.
is that Naira Marley is not from the Niger Delta region.
Eh?
Because for ruining his career over a lie, if the Niger Delta you come from, they could shoot that down.
Imagine.
And even you, the lawyer, they could shoot you down.
Ṣé ń gbọ́?
Then the lawyer looked at me, and the police people were there. They were like, no, no, very that fine, doesn't know what to do. Then I was like, bro.
Can you imagine? The police people were there and they couldn't tell you pé this is rubbish. I said, a very dark man. Ah, ayé o. Ah, Ọlọ́run o. Ta ló ṣe wá nílùú wa báyìí? If anything happens to Iyabo Ojo tomorrow, the same people will come out and say they are investigating, right? And they were there nígbà tí very dark man ń sọ. Irọ́ wo ni Ìyábọ̀ Òjó pa? Wèrè olórí burúkú tó sọ pé kó cancel Naira Marley gangan leléyìí o, tó ló ṣì yìí, òun ló ń sọ pé tó bá pé Niger Delta o, ní ẹni tó yẹ kán ti fìbọn fọ́ orí ẹ̀, gbogbo chest òfò tó gbé síta yìí. Now it's the same person tó wá ń twist ẹ̀ again. Hey, ó ga o.
If this is true, that Vincent made this statement because in the lie, well, if it is true that he told the lawyer that if this was Niger Delta, they will shoot you down and shoot you down and shoot Iyabo down, then the police force will need to invite those two officers and question them as to, first of all, why this boy had the effrontery to enter the interrogation room.
In front of the police officers.
If na CP Uche dey give am mind, make we know.
Exactly.
Because the CP Uche's name is coming up, you know, he has boasted with demand. So we want to know if CP Uche works for VDM or he works for the Nigerian police force.
Or VDM àbí o.
That is number one. Number two, when he made that allegation, I mean, when he threatened, that's not an allegation, when he threatened him directly or directly, what did the officers do? If na responsible country, where those two officers no one bring down the name of Nigerian police force, because now these kind of people, they bring bad name to Nigerian police force. If na country where they love this country, they go work them out, or even charge them for that, or even detain them. We don't have any issue with Vincent. Please, Iyabo Ojo, if you know those two officers, let us know. We'll call them out. The Nigerian, the Police Service Commission will have to do a proper investigation. So either they have to punish those people. If either they demote them or they dismiss them, maybe they get out. We don't need those kind of people for police. You better make police they empty. You know that we don't need those kind of police people who go dey. Person will not be your business for case. They come, they threaten person. So please, Iyabo Ojo, let me have the details of those two police officers.
Tell you.
Let me have the details of, and we will not be able to know if the police, especially in that department, whether they work for this boy Vincent or they work for Nigerians. Everywhere good, my people. Please let us not take this is not sentiment. We will not get issue with the Vincent. The police officers, we don't know their work. Then we get issue with. And the Inspector General of Police, I also tag him and tag the PPRO so that we can begin this, because all these things now come they make sense. No wonder this boy go get mind wear police uniform.
Hey, Mr.
Nothing will happen in this country.
Tajudeen, how are you, sir?
No charges, nothing. You don't understand?
The police are his boys.
Where that police officer, where the uniform they come from, we don't know till tomorrow. Whether they are sewing it to all these bandits, we don't know. You don't understand? Everywhere good, my people. Please, Iyabo Ojo, let us have the names of those two officers. We don't dey fear. Now us get this country. If you are an officer, you will live one day now. So if you are there in your short time, you cannot even do the best to make your country a better country.
Honestly.
Then you should get out. Everywhere good, my people. Do one here. Shalom.
Hey, ó ga o. Ó ga o. Jẹ́ a tún gbọ́ eléyìí o. Nigeria my country.
Access to the interrogation room. And VDM had the effrontery to launch that petition, and he said that this petition na suya paper.
That's the petition. The same petition tí Ìyábọ̀ Òjó kọ. Òun ni VDM mọ̀ṣì tó sọ pé suya paper. Let's not forget that Iyabo Ojo said she wrote a petition against VDM lọ́jọ́sí. Wọ́n play it down. Now she's writing petition kò involve VDM o. I mean, come on, man. Ah, ó ga o.
Question is, what does VDM have on the Nigerian police force?
Maybe we should start asking.
What does he have? Who is giving him that backing in the Nigerian police force? This is somebody that has worn police uniform in this country.
Maybe we should start asking, oh.
Nothing happened to him. This is somebody that categorically said that the Deputy Inspector General of Police, they are sleeping with Bobrisky.
Exactly. God bless you, D1. Àwọn ọ̀rọ̀ tẹ́lòmí ò tí ẹlòmí ò sọ̀rọ̀ tó yìí gan tẹ́ ti ń pariwo wanted, tẹ́ ti ń pariwo òṣì. Ẹlòmí ò sọ gbogbo nǹkan báyìí tẹ́ ti ń sọ pé wọ́n ń sọ̀rọ̀ sọ́lọ́pàá. VDM is right there in Nigeria insulting you all, and there's nothing you can do about it.
This is somebody that the EFCC has picked.
Hey,
Till today, we have not heard anything. What does he have? Who is backing him up?
Kò yé wa o.
How can you mock somebody's petition and say that it is suya paper? Who are you? You entered an interrogation room and then you told the lawyer, you entered interrogation room, you were eating biscuit and coffee. That means you were feeling at home at your house.
Tàbí.
And you told the lawyer, you said that if this was Niger Delta, have taken the life of Iyabo and even this lawyer.
they would Naija, my country.
You threatened a lawyer.
No wonder some idiots.
So that means you know people wey dey do these things. You know people wey dey take people.
No wonder some idiots will come online. Wọ́n parọ́ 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 come evidence wọ kóòtù, wàhálà ni wọ́n máa sá kiri bí olè. Gbà tó jẹ́ pé àwọn tó yẹ kó dìde ti pé ìkàlẹ̀ yìí nǹkan burúkú lẹ ṣe tó yẹ kán bá wọn wí gan, àwọn gan lọ́jọ́ ń mu kọfí.
Life. That's what it means. This is a woman that they don't burn her office. Now you have put that idea in the public. You have over 2 million followers. And you have put that idea in the public that if this was Niger Delta, they would have taken her life. Now this woman is petitioning. You are mocking the petition. Nigerians, there is something more. Abi this boy now undercover police? Is he an undercover police? Because that uniform wey him wear, wey nothing happen, no Nigerian can try it. So let us begin to ask the right questions. Is the Nigerian police force scared of VDM? What authority, what power does he have? That as a civilian, you will enter an interrogation room. Is it that the police, they brought Iyabo Ojo for VDM to come and interrogate or to come and threaten? Please, Nigerians, let us open our eyes and ask the right questions. There is something happening. This is a boy that has said that he wants to start selling gun. He put his account number that he wants to start selling gun in Nigeria. He wants to start selling gun. He's seeking for the approval to start selling gun in Nigeria.
Àbí o.
I heard that CP Uche, they are already taking actions to interrogate and investigate this whole matter. But there is something more. There is something definitely more. And Nigerians, we need to start asking the right questions. The other time when VDM sprayed Naira, he said the reason why he sprayed Naira is because they did not invite Okoya's children. Today, the VDM has so much impunity. Can anybody wear police uniform, the proper police uniform, you wear them for this country, and it is a crime, and nothing happened to you? Come on. Let us ask the right questions. Let us be fair. If you cannot petition, if you cannot prosecute VDM for wearing police uniform, for calling the DIGs gay, for financial crimes, then no Nigerian should be prosecuted for those offenses.
So many things he has said.
We are one. Nobody is more Nigerian than another Nigerian.
Than the other.
No Nigerian is more Nigerian than another.
God bless you, D1.
We no go gree. We no go gree o.
God bless you, D1.
We no go gree o.
No one is above. We are all equal. Oh God, I don't even, at times when I listen to stuff like this, I just be like, damn.
Will our country will it ever be better? Ṣé nu ṣé àwa tá a wà ń bẹ̀, ṣé nu wa máa dùn pé because oríkálukú ń forí ẹ̀ pamọ́ ni. Clean clear stuff tá a rí tó jẹ́ pé it is full of bullshit, petition that is full of rubbish and nonsense. Ẹ̀ ń sign ẹ̀ pé kán ṣiṣẹ́ lé lórí, and then you want the person prosecuted lórí irọ́. The same people náà ló lọ ń wá offence kiri, ló lọ ń wá offence kiri. Hello, I'm online. I'm online. Okay. Oh, okay. Hold on. Okay, please go ahead. You're online.
Yeah, well done, Sister Ade.
Yeah, welcome, sir.
You can see my bitterness the other day I called to your show.
Yes, sir.
The major problem we have in Nigeria is the police. We don't need them. They are not helping the society. They are just there making money. Casting off of. They are there for their own interest. If you don't know police in this country, you will be in problem. Must we know police before we work freely? Must we know police before we fight our rights? So now you have to know police. Police are public servants. They are public servants in the advanced country. They are nothing. But in our own country, don't be what police lọ́ba, aláṣọ dúdú lọ́ba. Ó sad gan-an. Pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀wọ̀n bọ̀bọ̀ Uche olórí weekend yẹn, wọ́n ẹ̀wọ̀n àtàbálẹ̀ rẹ̀. How can we allow VDM into the interrogation room? Number one. How can VDM be telling them what to do? Because I can, when I listened to VDM in that particular video he made, he said he told police to detain Iyabo.
Hey.
Detain her. He's telling them what to do. I know, I believe that Iyabo Ojo also have a voice. Iyabo Ojo should go to different television stations to expose them. All this petition, he will continue messing the petition. But that's why he called the petition a petition paper.
Suya paper.
But yes, he can say that. But boy, also. But by the time Iyabo Ojo, wherever she is, she can grant interview in the different television station. They know her. She's a public figure. She need to expose the police. She can grant with them. She can do that with Channel TV, all those TV, all those popular TV. Tell them what exactly happened on that particular day.
What transpired?
Because it is obvious. You took Naira Marley 3 days before he turned up. It means that VDM does not really, Naira Marley does not really have interest in the matter. It is VDM that is fighting Iyabo.
That is.
It is VDM that is fighting Iyabo. They are just using Naira Marley. And the truth is that if we keep silent, and I told someone today, someone this I mean, if you want justice in Nigeria, number one, if you don't have money, because they buy justice now in Nigeria. Nobody get justice on free man. You can't get it. You cannot just get free justice like that. The people buy it. That's why we already pay ẹlẹ́bi ó máa jàre, aláre ó máa jẹ̀bi. But somebody like Iyabo, own voice. VDM ò lè dispute Iyabo tí Iyabo bá stand well.
Exactly.
He need to she need, yes. Look at ìjọba gbọ́kànlá lánàá tó sọ pé wọ́n ti fẹ́ declare wanted tó ní ó sá lọ wọ́n tó má bàa declare wanted. I mean, that is what they have intention to do.
Wow.
Because there are police there pé yes na mo wo show èèyàn kan lánàá tó ń sọ pé wọ́n declare wanted, something like that. Mo wo wọ́n send ẹ̀ sí mi. Ara tìbí tó máa ń ṣe show lójoojúmọ́ ẹ̀ ló sọ. Lánàá Monday wọ́n máa declare Ìyábọ̀ lówó ẹ̀ imagine, ṣé Ìyábọ̀ Òjó pààyàn ní Àbújá? Ṣé bó Ìyábọ̀ Òjó ló help family? Wọ́n bá gbàgbọ́ ló family.
Wanted ti di mẹ́ta 10 kọ́bọ̀.
And I can remember Ìyábọ̀ òtí èdè ṣe ní matter yìí, I swear to God, Ìyábọ̀ Jigan ló pe àwọn celebrity, Ìyábọ̀ dẹ̀ down pé ẹ̀yin celebrity ṣe máa wo tí Mohbad ṣe máa kú lélẹ̀. Jigan ló bẹ̀rẹ̀ kínní, ló bẹ̀rẹ̀ advocate fún Mohbad. Then Ìyábọ̀ Òjó dẹ̀ land, then ó take care from that, and that is the result. The government put interest, they exhume the body, but only for Bukky Jesse and Baba Mohbad to spoil everything, because those are the two people that spoil the move, Iyabo's movement. Iyabo and the entire movement, they have a good intention, they are genuine. But Baba Mohbad is looking for something else, he's looking for money. That's why the following day, don't come or owó ló ń sọ, look at my condition, see where I'm living. So immediately Baba Mohbad di pé orí burúkú àti mo Bukky Jesse plus two plus two yóò bára wọn equal to two. Then they join them together. If it came out that I don't need Iyabo services, anybody that want to talk to me, they should go through Bukky Jesse.
Yeah, exactly.
That is why I'm doubting that is it that bàbá yẹn tó bá tó máa lọ ṣe Ọ̀rọ̀ DNA dé ni pé ọlọ́lọ́ bàbá Mohbad kò wá bá Mohbad, mi ò lè doubt because bàbá Mohbad mi lọ kó ló bí Mohbad. Kò ní tóun ló fi àtọ̀ díẹ̀ bí kó máa behave bẹ́ẹ̀ yẹn tó máa bá lu owó ìdáná ọmọ ẹ̀.
Ó máa behave bẹ́ẹ̀.
Èmi ò tí ì rí abomination nìkan tí bàbá yẹn ń ṣe, olórí burúkú ni bọ̀bọ̀ Jose Aloba yẹn. So he might not be the true father, might not be the biological father to Mohbad. I'm saying the truth because kò sí àbá tó máa bí ọmọ tó máa behave bó ṣe ń behave yẹn.
Máa behave.
Ó fálù owó than ẹ̀jẹ̀ ọmọ ẹ̀. Mi tí ì rí case lẹ́yìn ní ayé mi. Kò ṣẹlẹ̀ rí ìdí owó pé ọmọ òkú ọmọ wà ní mọ́ṣúárì ìdájọ́jọ́ àbádẹ́sì máa pa owó máa cash cruise lọ.
Bàbá dẹ̀ ń gbé go ń ṣeré lọ́ntì ẹ̀.
All of you, I am telling you, all of you release orin lé ní báyìí.
Ah, ó dà bẹ́ẹ̀.
Another one. So bàbá tó yẹ kó naked láàrin ọjà, kó fún lẹ́gba tàìtàì, kó ṣalẹ́gba, kó ṣalọ́rẹ́ gbogbo ẹnu ẹ̀ lẹ́nu ẹ̀ tó fi ń wojọ́ kí ó ṣalẹ́gba lẹ́nu, kó ṣalẹ́gba lórí okó ẹ ó yẹ pé, but it's so sad gan pé àwa Yorùbá kò là ń promote ní VDM. A lot of majority of followers àti ọ̀bọ yẹn ni they are Yorùbás, and I know 100% sure people can never do that to us pé ọmọ àkọlù máa sọ jákujàku bẹ́ẹ̀, Igbo máa support it. No, wọn ò ní ever support. Àwa Yorùbá la máa ń ṣe bẹ́ẹ̀ fúnra wa. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún Sunday Igboho rí. Gbà tí Sunday Igboho ní issue bá bẹ́ẹ̀ sí ní bu ni ẹ̀wù tí àbọ̀dọ̀ bẹ́ẹ̀ sí ní bu. Ṣe rí kí ọmọ Igbo bu Nnamdi Kanu láti jọ ètò ti wà ní problem? They will never do that. But Yorùbá yìí, àwọn ní problem, àwọn ní problem of that country. Ó sad gan pé Ìyábọ̀ máa help, ó máa wà ní situation yẹn tí wọ́n wá dẹ̀ ní nǹkan tó ṣe tí kò jẹ́ pé wà yìí dé tó wà open to the public. Nǹkan tó ṣe ó rẹ̀ ní help me and we want the step to take. Ẹ wá gang up àwọn kan tó wà kan fún àwọn ọlọ́pàá yìí, olóògùn àwọn ọlọ́pàá yìí náà. Ẹ wo ṣe olórí kẹ́hìndé yẹn, ṣé yẹn fit for office tó wà yẹn? Ó yẹ ṣe bíbá kan náà protest of yẹn ní EndSARS. NCC yẹ kí ni mission of the create yẹ? It's not for the public interest, it's for them to be dealing with us. It's not for the cyber crime, it's for them to be dealing with us. Imagine mo wo ẹ wo Sowore, wọ́n send àwọn IG torí pé Sowore ó ń expose wọn, wọ́n fọ́ láti ṣe promotion tipátipá. Then ìyẹn wá dùn wọn, wọ́n wá petition Sowore, wọ́n invite ẹ̀, ó wá. Wọ́n said two things, wọ́n ní forgery and disturbance.
Ew.
So maybe after that, tó wá rí the way posted it, he exposed them. They saw their mistake. They now said they cancel that day that the person officer that is supposed to meet with Sowore is not around.
Not around.
Irọ́. They said they now wrote another petition to another invitation to they changed their narration. They said it's forgery and another thing. They removed the disturbance because they know the public will stand up for the way. What do you mean by the disturbance? Protesting is not disturbing.
Exactly.
In a democracy, yeah, in a democrat country, that we can protest. That is the only way we can pass our message to them. That's the only way we can express our feelings. So they do that, people will see that is that they are indirectly referring that to that protest. Or not why withdraw that first invitation and now amending it. So what I'm saying is that àwa èèyàn àfojọ fún èèyàn tí wàá lè Yorùbá, do not chase your boys, your people away. So stand up for your people. Surround them. Ó lè kàn wọ́n náà lọ́la, nobody will be there for you because àwọn tó jáde fún yàn kọ́lé nílẹ̀ tí ń fojú wọn gbúwe ilẹ̀ tí ń jẹ́ kó máa regret yìí. It's not done anywhere where police will be alone doing all this sort of nonsense to us. Ẹ wo kó tó ṣe fún workers náà. Class tó help àwọn blessed village, ẹ wo kó tó help. Up till now, àti rí justice. Up till now, a ṣe wà lẹ́nu ẹ̀. So ó sáà gan sáré àdé máa bí tó lọ.
Thank you so much, sir. Ó ga ọ́, àfi sùúrù o. Ẹ jẹ́ máa enjoy dí wọn lọ.
So Iyabo Ojo has petitioned
No, let me, because mo like D1 yìí. Ó máa ń òun àti Mario Sargent àbí kí ni. I think I've listening to this. Yeah, done that. I've listened to this too.
Mr. Peter
Exactly. Ń bọ̀. I think àti gbọ́ ilé. Torí
Vdm Vincent. He threatened Iyabo Ojo's lawyer.
adẹ
Anybody that comes online to talk, anybody that comes online to talk without evidence does not have sense.
This is a
Orí ẹ o.
Come on, keep quiet, eh? Idiot. See the evidence here. See am. E suck prick.
Surely,
He lick the wig.
They like, you know this
He even chook am for nyash.
person I started getting offers from different men mostly, not even really women.
See am.
They were different.
This is a message to the Inspector General of Police, Mr.
Ẹ̀hẹ́. Eléyìí fẹ́ gbọ́.
Kayode Egbetokun.
Ó sad o.
Nigerians have lost trust in CP Uche.
Honestly.
His name is coming up as somebody that is not competent or has fallen short of his duty. How can VDM threaten the lawyer of Iyabo Ojo in a police station and CP Uche is the head? He entered an interrogation room. That says a lot. This is somebody that claimed that he went to submit a petition, a 650 million naira petition. And a case that is not your business, you enter into the interrogation room, brought the lawyer out, and you were threatening the lawyer that if this was in Niger Delta, that Mohbad was from Niger Delta, they would have gunned Iyabo down and the lawyer down.
You went there and the lawyer. Oh God.
This is not acceptable.
Not accepted.
This is not the Nigeria that we want. Please, we are not angry with the VDM. We are upset with the police people that were there under the leadership of CP Uche and did not take action. Now he has released that video to the public. That video now is putting both Iyabo Ojo, everything that concerns her, at risk. And everything happened under the watch of CP Uche, Commissioner of Police in charge of cybercrime. Please, the Commissioner of Police, CP Uche, submit yourself for proper investigation or you honorably resign. Everywhere good, my people. This is only fair.
Do you want no?
Everywhere good, my people. Everywhere good. When I remember EndSARS, oh, everywhere good. Mohbad is gone. Nothing. I remember EndSARS, oh, everywhere good.
Bolivi, what's up?
Mohbad is gone. Nothing will happen to Iyabo. She will not be bullied.
Yes, so.
Everywhere good. The one here.
Yes, so.
Shalom.
We're still seeing some faces that have moved from.
Nothing will happen to Iyabo. Iyabo Ojo will not be bullied. Kò possible. Gbogbo wa máa dìde, a máa sọ̀rọ̀. Bó jẹ́ ká máa ṣe show lójoojúmọ́, kó kálukú máa pariwo bí aago burúkú ni. We will all come out and start shouting. She will not be bullied. I don't know whoever the Mr. Uche is, but honestly speaking, we need you to step up your game and step up your functions. Kò make sense kí VDM máa sọ pé I told, ó dárúkọ. I think VDM, there is a kíní tí VDM ṣe tó dárúkọ, kí ló ń porúkọ ẹ̀, tó dárúkọ police officer yẹn lóòótọ́. We cannot continue like this. In the first instance, kò tẹ̀ jẹ́ kí ló wà lọ́bẹ̀, kí ló lọ ṣe nínú bẹ̀ yẹn, interrogation room yẹn? Ó tún wá débẹ̀, ó tún wá ń bully. Nobody is going to bully Iyabo Ojo. Nobody. We say no to bully. We say no to any form of bullying. Iyabo Ojo will not be bullied. She will not say sorry to any vagabond. Kò possible. She will not say sorry to any vagabond. And that's truth. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tẹ́lẹ̀ náà sọ bí.
They finished that boy. That boy be like person who say
Ẹ máa gbọ́ wèrè o.
they splash video, I almost cry. They finished that boy. That boy be like person who say they inject acid every morning till night.
DJ Splash don sorry o.
The boy pray don't faint. The boy just, oh boy, they finished that boy. And also see the way they drive Mohbad into depression because of all the videos when I don't watch online.
Thank you.
They drive that boy. The boy don't buy
So many videos that I've watched online, the same way Iyabo Ojo watched it online too. Ẹ máa gbọ́ ohun tó ń sọ.
3-4 months ago because his mental health don't go. You understand? This the first say, boy, they splash video, I almost cry.
Kí ló sọ ń bí?
They finished that boy. That boy be like person who say they inject acid every morning till night. The boy pray don't faint. The boy just, oh boy, they finished that boy. And also see the way they drive Mohbad into depression because of all the videos when I don't watch online. They drive that boy. The boy don't buy 3-4 months ago because
See how they drove Mohbad to depression. The boy don kpai 2-3 years ago. That's VDM talking. The same person tó ṣẹnu orí burúkú síta that is feeding you lies and manipulations. This is the same person saying the same thing about Naira Marley. This is what everybody This is what a lot of this is the song tí general public ń kọ against Marlian Record nígbà yẹn. They drove Mohbad to depression. Do you understand? They drove Mohbad to depression. This is VDM. And this is what he's been saying since 2023 till Mohbad ti kú. It's Iyabo Ojo that petitioned the Nigerian police on. Now, the same idiot is now coming out telling us that Iyabo Ojo made video and then, Iyabo Ojo lied to finish Naira Marley's career. Help us ask VDM. The things he's saying here about DJ Splash, Mohbad, and Marlian Record, he should also provide evidence. If he's asking Iyabo Ojo to provide evidence, he too should also provide evidence for all this nonsense that he's saying. Iyabo Ojo will not say sorry. Unfortunately, your case is dead on arrival. Àfi tẹ́ ẹ bá fẹ́ lo abuse of power, because that is what is reigning in Nigeria. Abuse of power is the norm. All they do is abuse the power, twist things around because they believe they are what? They are in their office. They believe they are on top. But when it gets to the courts, they know pé kò lè fly. So they will rather use abuse of power, and that is what they are trying to use on Iyabo Ojo. This is you, the same idiot that is coming out, forming activists to clear Naira Marley's name. This is you saying the same thing. What's the difference between everything you are saying and what Iyabo Ojo said about DJ Splash? What's different between what you are saying now and what a lot of people have been saying about Naira Marley and Mohbad? It's the same thing. My beg, so
The mental health don go. You understand? Reach the fact say Marlian Record they suppose cancel. They no even see whether na them do am or not.
Marlian Record, they suppose cancel. Tí VDM ò bá tí bọ́ta wá ṣe apology eléyìí, Naira Marley, I'm sorry. Everything he's been trying to do to you is what is dead on arrival. Because we will keep taking both of you back to this video. Vincent, aka Very Dark Man, is the one who told the general public to cancel your record and cancel everything that has to do with you. He agreed to the fact that you molested, you tortured, you abused Mohbad. You drove Mohbad to depression. In fact, he told us that Mohbad had died 2-3 years ago before he finally died in October, September. That is because of all the pains, abuse, and all that you were, the torment and everything. So the same VDM cannot come and collect money from you today and start twisting things around, expecting the old Nigerians to accept it, hook, line, and sinker. It will not fly. It will not be possible. So if we are all lovers of justice for Iyabo Ojo, and then we know we stand for the truth, let us keep posting all these videos on our wall every day. Let's keep posting it to say VDM deserves to apologize to Naira Marley and the general public. Naira Marley also deserves to apologize to the general public because all those videos are evidences. The same way they are carrying, there is a particular video tó ń gbé tí Mohbad sọ fún Wunmi pé àtó bá pa mí, wàá rí nǹkan tó bá ṣe. It was Wunmi herself that was recording it. There is no friend. No friend. It was Wunmi herself that did the recording. And anyone can record, especially if your man is used to talking anyhow when you guys are fighting. Just for you to show him again pé sórí gbogbo ìtukùtù tó ń tú torí pà ń jà. Do you understand what I'm trying to say? So that cannot be used against Wunmi. And that is not the same. That video cannot be compared to the video Mohbad did where he mentioned Naira Marley. No. They had issues. They were fighting. Ọkọ àti ìyàwó ni. He was just saying pé ah, wàá rí mo sọ pé kinní kan, ìwọ jẹ́ kí nǹkan ṣe mí, wàá rí nǹkan kí nǹkan kí nǹkan. He was very, very factual about Naira Marley. He was very, very factual. Ẹ wo gbogbo bó ṣe nà mí, showing us bruises, showing us sores and wounds níbi tán ti nà tá à ń rí gbogbo ẹ̀. He didn't come out to tell you in that video pé Wùnmí náà àbí Wùnmí fóun ló poison.
All he was saying there was, ṣebí mo sọ pé kinní kan, and he mentioned àtìgbà tán ti fún mi ní nǹkan mu lẹ́ndìí ní life mi ti wà fucked up. He said so in the video. He said so nínú kinní tẹ̀ ń gbé kiri. Jẹ́ wo bí a mo lè rí kí n bá yín play. He said so. So before you guys start twisting things around, it's a normal thing fọ́kọ àtìyàwó láti jà.
Iyabo Ojo and
Abnormal ni kí géńdé ọkùnrin ẹgbẹ́ mi, ẹgbẹ́ ara wọn kan máa nọra wọn. Abnormal ni. Abnormal ni kí ó sign under record, kí record label tó lóun ò ṣe mọ́ pẹ̀lú ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní nà. Abnormal ni. It is abnormal for Marlian record or anybody that belongs to the Marlian family to what? To raise a finger on Mohbad. It is abnormal. It is against the law. It is normal for husband and wife to have issues, to fight, to say all sorts of things. In as much as at the end of it all, to be able to clear it off. The only reason why we are listening to that today is because Wunmi recorded it. And Wunmi has a reason for recording that stuff. It is not a friend that recorded it. A friend cannot be there while Wunmi and Mohbad were having issues, and the person will now say, will not even say a word. Kò possible. So don't use that to change any narrative at all. Don't use it. Don't use that to change anything.
That we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí, ìwọ. O tí wọ́n pa mí, tí wọ́n kú lé ní wàhálà ìtàlá ò ní dí gbogbo láìpẹ́ tó. I swear to my living God. Wọ́n á kí fún mi pé mo wà lọ́sítà. Wọ́n á kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the NDLEA, my life has been fucked up.
Ever since I've gone to the NDLEA, my life has been fucked up.
Kò sọ máa tó pọ̀ àwọn ṣe mí.
That is coming from whatever he's saying at that point in time is coming from ọkùnrin tó jẹ́ pé ó ti go through series of abuse and pains. At that point in time, he needed what? A psychiatrist. He needed a therapist tó máa help ẹ, because thinking faculty ẹ̀ gan ò lè straight mọ́, because ó ti ń nà nínàkúnà gbogbo ìgbà yìí. Àwọn Naira Marley and co, wọ́n ti ń lù ú, wọ́n ti ń fún ní oríṣiríṣi attack, wọ́n ti ń bully ẹ̀ káàkiri at this time. Òun ni ò ṣe believe anything tí ìyàwó àti ìyàwó ẹ̀ jọ ń ṣe nulẹ̀. More reason why tí Wùnmí ṣe gbọdọ̀ record irú nǹkan báyìí. Mo ti gbàgbé òyìnbó tó máa ń pe irú attitude báyìí. Kò trust anybody tó wà lára ẹ̀ mọ́. Don't forget, Bella Shmurda said so pé at times àwọn jọ máa wà together, akọ̀dáre akọ̀sáré fò dìde, tá lọ máa yọjú káàkiri. Bella Shmurda sọ, tẹ́ bá rántí. Ó lóun wá ń sọ fúnjọ́ yẹn pé you dey with me, nobody fit enter here, pé kó relax. The same thing òun ló ń ṣe fún Wùnmí bíbá ẹ. Òun àti Wùnmí ní issue. Ó dẹ̀ ti wò pé à ò fẹ́ pa mí, ò fẹ́ ṣe nǹkan, because nǹkan tó register sọ́pọ̀lù ẹ̀, gbogbo nǹkan tó ṣe fún, nǹkan tọ́pọ̀lù ẹ̀ register ni pé wọ́n fẹ́ pa. So tó bá ní any argument pẹ̀lú anybody, wọ́n fẹ́ pa ni. Ìdí tó ṣe bínú ju bó ṣe yẹ lọ fún Prime Boy nígbà tí wọ́n wà ní mọ́tò tí wọ́n jọ lọ sí kinní tán lọ nìyẹn, kò só wà hyper.
Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi ẹ sọ́wọ́ náà, mo fi ẹ sọ́wọ́ náà, nítorí mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever.
Ṣé ń gbọ́?
Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ bá ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọmọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything?
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuff's on there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí tó bá ti kú tán àbí tẹ́ bá ti pa mí tán lórí mọ́.
Ẹ ti rí i pé Mohbad tó ń sọ̀rọ̀ bíbá yìí kò wá sound. Mohbad tó ń sọ̀rọ̀ bíbá yìí kò wá mentally sound ní bíbá yìí, and this was after the whole DNA àbí NDLEA wahala. Don't forget he said NDLEA wọ́n fóun ní nǹkan mu, àtìgbà yẹn lòun ti ń ṣe bákan. Ẹ má gbàgbé pó sọ fún wa kódẹ̀ tó di pọ̀rọ̀ NDLEA yẹn lọ́n ti ń nà ní gbàgbòs, lọ́n ti ń lù ú lùkulù. Kó tó di pọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀ lọ́n ti ń lù ú nílùkulù. So all these things he's saying here, mi wọ́n ṣe paranoia lọ́ máa ń pè ní àbí nǹkan kan. Tẹ́nibọ́dì bá ṣẹ́ ẹ́, bóyá thank God pé gbóhùn mi bíbà, bóyá òun àti Wùnmí sọ̀rọ̀ nulẹ̀, bóyá ọjọ́ ní argument kan, and the next minute ó go overboard, ó fẹ́ pa mí, ó fẹ́ ṣe mí léṣe, wàá gbà, wàá ṣe gbà, because gbogbo ohun tó wà lọ́pọlọ at that time, ikú, ikú, wọ́n fẹ́ pa mí, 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 òun ló wà lórí ẹ̀. Òun lẹ ṣe ń gbọ́ gbogbo eléyìí tí wọ́n ń sọ. And this has got nothing to do this has got nothing to do with wọ́n wá justice àbí wọ́n wá justice.
Tó bá ti kú tán àbí tẹ́ bá ti pa mí tán lórí máa
The fact remains, Mohbad was bullied 100%. Kò sẹ́ni tó lè stop ẹ̀, kò sẹ́ni tó lè gbà kúrò, not even VDM. And everybody saw the videos circulating. Everybody reacted to it. We all reacted to it. And then those videos were circulating at the point where everybody's emotion were at its peak. So there is no how any decision you make at that point in time, ó máa ń stick bàjẹ́. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé when you are angry, calm down before making decision. Tínú ẹ bá dùn jù náà, calm down before making or promise. Kọ̀kọ́ tó promise èèyàn, tínú ẹ bá ń dùn jù, calm down. Tó bá ń bínú, tí nǹkan burúkú tó bá wà high tension, calm down kó tó make a decision. When those videos were circulating, everybody lawa up, all tensions up, everything up, blood pressure up, ojú up, imú, everybody. Pé ah, Mohbad jẹ́ ẹni tán fẹ́ràn because orí ẹ̀ máa ń wà okay gan. Then ìgbà tọ́rọ̀ NDLEA ṣẹlẹ̀ nígbà yẹn tí Naira Marley lòun ò sí nílé, tó dé tó jẹ́ Zinoleesky nìkan ló release. Tán ní Mohbad ṣì wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn story yẹn, all those things. Gbà táwọn NDLEA wá, wọ́n arrest Naira Marley, wọ́n arrest Mohbad, wọ́n arrest Zinoleesky. Gbà tí kí lorúkọ bọ̀bọ̀ yìí? Oh, ẹ rán mi létí. Alẹ́ ẹjọ́ yẹn ọ̀ṣọ́ òun ni Mohbad go on air tẹ́ ń rí yẹn tó ń pariwo, "If anything happens to me, ah, wọ́n fẹ́ pa mí o, wọ́n gbàbọ̀dẹ̀ fún mi o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò." Alẹ́ ẹjọ́ yẹn ni gbogbo yẹn. So gbà tí wọ́n arrest wọn tán ni wọ́n ti gbé wọn pé NDLEA ti arrest wọn. Tẹ́ bá lọ wo news, òun Mohbad àti Zinoleesky òun ni wọ́n gbé. Ó dà pé wọ́n lo èdè ń bẹ òṣò tẹ fine. Mohbad, Naira Marley ò sí in country. Gbà tí Naira Marley dé, ìjọ yẹn tí Naira Marley fẹ́ ṣe fídíò fún wa, Zinoleesky nìkan ló wà nínú mọ́tò pẹ̀lú Naira Marley tó ní is out, is this, is that. Àwọn èèyàn ń bí pé where is Mohbad? Kò sọ nǹkan kan nípa ẹ̀. Àwọn èèyàn ń bí pé where is Mohbad? Kò sọ anything nípa ẹ̀ ń bẹ̀. After gbogbo scenario yẹn, òun ló di pé wọ́n wá ń sọ fún wa pé Mohbad ní mental issue. Mohbad dẹ̀ ń jẹ́ kó yé wa pé àtìgbà tóun ti mú nǹkan lẹ́ndì o lòun ti ní gángangan. Nǹkan tẹ́ ẹ gbé síta fún wa, tẹ́ ẹ sọ wípé Wùnmí, this was after the NDLEA issue. Gbogbo fídíò tó ti ṣe tí wọ́n ti nà nàkúnà, it was before NDLEA issue. So ẹ lè sọ fún wa pé orí Mohbad yìí nígbà tó ṣe kinní pé Naira Marley náà tí Wùnmí ó sọ fún ara rẹ̀ pé ever since that NDLEA, my life is fucked up. Nǹkan tó dẹ̀ ń rí ìfẹ́ sí ni pé àtìwà tó ti fóun ní nǹkan mu lòun ò ti gẹ̀ẹ́ta òun mọ́. So bó ṣe wà yẹn, anything tó bá ṣe, anybody tó bá ṣe pọ́ fẹ́ ṣe níṣe pé ó ń bínú, ó máa go hyper seriously because ọpọlọ ẹ máa charge bíi pé wọ́n fẹ́ pa òun ni.
Òun ni gbogbo nǹkan tá à ń rí yìí. Tèmi ò rí rubbish and nonsense pẹ̀lú gbogbo eléyìí o. Tèmi ni pé if we all love Iyabo Ojo, ẹ má jẹ́ ká fold arms wa, kẹ́ jẹ́ kó máa bully or kó máa change narrative online. If there is any video tẹ́ bá rí, ẹ gbé sórí wall yín, ẹ gbé sórí wall yín, ẹ jẹ́ kó rìn. And let's continue to ensure, ẹ jẹ́ ká máa jẹ́ kó yé wọn pé Naira Marley, Marlian Records should apologize to the general public before anything. You want them to accept you? Apologize for treating Mohbad bad. Apologize for subjecting Mohbad to ridicule. Apologize for torturing him when he was alive. Apologize for staining his reputation and all when he was alive. If you can apologize and at the same time do the needful, royalty is there, pay it. After all, VDM told us that Naira Marley told him that he's owing Mohbad. When is Naira Marley going to pay Mohbad? When? Ṣó dìgbà tọ́mọ bá pé 10 years àbí ó bá pé 20? By now, he should have a meeting with the family to tell them pé bóde jẹ́ family lawyer ni, oh, nǹkan báyìí ni iye báyìí lọmọ yín yẹ kó gbà lọ́wọ́ wa, so that they can talk about how to make the payment. But I doubt it if they would ever talk about the royalty. I doubt it. Ètò yẹ kí bàbá jà fún DNA ni bàbá ń ranjú mọ́. DNA can come later. The royalties and all that should have been the first thing to fight with pẹ̀lú àwọn Marlian Record. That should have been the first, and that is what Iyabo Ojo was talking about in the group. Royalties yẹn gangan ni the first thing tó yẹ kán kọ́kọ́ bá wọn jà sí. Èlò ẹ kó fún wọn, ẹ jẹ́ kán fi tọ́jú ọmọ. Tí bàbá bá fẹ́ gbà ń bẹ̀, kó gbà ń bẹ̀. But no, they were jumping at DNA, DNA, DNA. DNA ló gbé wa dé ogbó bíbà. Ìgbà tó yá, wọ́n ní kábíyèsí o, òun ló lọ́mọ. Ìgbà tó yá, Sam Larry, òun ló lọ́mọ. Ìgbà tó yá, àwọn míì á tún form kọ́là òfò. Kọ́là mi pè mí, kọ́là mi sọ pé báyìí báyìí lórí irọ́. Ọlọ́run á ṣàánú wa. God bless you. God will continue to be with you, Iyabo Ojo. I love that step. Petition against them. And from there, you guys will move to the next stage. Iyabo Ojo will not say sorry. Láyé. Ṣé VDM ti ṣe sorry? She will not say sorry to anybody. Naira Marley, Fashola Afeez, come out and say sorry to the general public first. Compose a song tí ó ju bí 2 minutes, tribute to Mohbad. You all should go there. Gbogbo yín tẹ́ wà Marlian Record, gbogbo yín ẹ bọ́bẹ̀ náà kẹ́kọ́ tribute to Mohbad. Ẹ fún ní rap, ẹ forin sí, ẹ jẹ́ kí gbogbo wa rí. And then come back and ask us if we are going to accept you or not. You don't even need to talk anymore. After we've seen that, Nigerians are not taking forgive. Tó o bá máa fi bẹ̀bẹ̀ tó o dẹ̀ ṣe tribute to Mohbad for Marlian Record, wá wò tó yẹ pé kò wá wò tó everybody my tribute yẹn gan làwọn èèyàn máa fẹ́ máa gbọ́. Tẹ́ bá ti ń ṣe gbogbo tẹ́ ti ń lọ tọ̀ yín, tẹ́ kọ́kọ́ máa fi tribute yẹn síwájú. Come and see, people will not accept you all back. Nigeria, my country, I hail una. I hail una. Ẹ jẹ́ à continue. Ibi tá a bá ba ayé jẹ́ dé, ibi tá a bá bàlúwa jẹ́ dé. Ara kíní kíní, ara wa máa balẹ̀. To the police force, make una well done. Ẹ káre, ẹ kúṣẹ́. Àwọn èèyàn kọ petition ẹ sọnù. Àwọn tí yẹn kọ petition against wọn, ẹ sáré lò ó. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí ò dáa. Ẹ rántí. Ẹ jẹ́ ká rántí pé jọ́kanjọ́kan la máa kú. Ẹ máa parọ́ máwọn èèyàn, ẹ máa gbé ohun legal wanted jáde fáwọn èèyàn káàkiri. Ẹ ti gbàgbé pé àwọn kan ló wà lọ́fíìsì yẹn, wọ́n máa kúrò ńbẹ̀. Frank Mbada lẹ́nìí. So many ẹ máa kúrò lórí seat yẹn. Tẹ́ ẹ bá kúrò ńbẹ̀ tán, ṣe rò pé ṣì ní immunity ni? Ìmí inú yẹn á máa rìn lálọ́ ra nǹkan supermarket, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní fún ní bàbá èpè tí ò ní sí pé ó máa sáré pè kókó wá gbé òun. Bàbá èpè lọ́ máa fún ní supermarket tó ń bá rí àtòun àtọmọ àtìyàwó ẹ̀ tí ò sí nǹkan tó máa ṣe sí. Don't forget you will leave that office one day. Do good. Be good. Do what is right. Let people say good things about you when you leave the office. Kò jẹ́ pé ah, Ṣongírò ti kúrò, ó lòṣì ti kúrò, adúpẹ́ o. Kò ṣe pé kán dárúkọ yín lẹ́yìn tẹ́ bá kúrò tán, káwọn èèyàn fi èpè síná.
Ọ̀kan rí yín kán máa stylishly sọ òkòlù yín, sọ òkòlù mọ́tò yín. Let's be good. I wish Iyabo Ojo good luck, and then I believe we will all, for everybody, let's keep supporting her. Let us keep putting up on our write-ups and everything. Let's keep putting on our walls. Let's wish her well. Let's pray for her. Okay, I'm sure that Ọlọ́run á máa continue àti máa wà pẹ̀lú wọn. God bless you, Iyabo Ojo. God continue to be with you. Ọ̀tá ò ní rí yín gbéṣe. Olórí burúkú VDM, kò sí bó ṣe lè manipulate tó, kò sí bó ṣe lè máa instigate tó, kò lè borí yín láéláé. Ara ẹ̀ ló máa ṣe dànù. Kíní alápá, kíní oní chest gíẹgíẹ bíi chest pẹ́pẹ́yẹ yẹn. Ẹ oníranù ní manipulator. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. So ibi tá a máa stop o show wa sílé ni. I don't know. Bọ́sẹ̀ said she's coming out. I don't mo ti ń fọgbọ́n wò bẹ́ẹ̀ orí kíní mi látàárọ̀ pé ẹ dẹ̀ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ẹ bú mi lórí láàsí ọkọ̀ alásèpọ̀ àbí kílẹ̀ ń porúkọ ẹ o. Ẹ ṣé tẹ́ ẹ bú mi lánàá o, iṣẹ́ yín dá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní beach sí ọkọ̀ ní mo sè, mo rí yín o. Àtẹ̀yin tẹ́ ẹ ní kí wọ́n máa declare sí ọkọ̀ olómi, mo rí yín. Ẹ̀yin tẹ́ ẹ ní ìfọgbọ̀nà sí, God bless you, thank you so much. Ẹ̀yin tẹ́ ẹ ní ìfi baking soda sí, God bless you. Ẹ̀yin tẹ́ ẹ ní blend the fresh one sí, God bless you. Ẹ ara gbogbo ẹ̀ náà alẹ́ ni one or two things náà nìyẹn. So irú situation yẹn, tá bá rẹ́ anybody tó bá wà ní situation yẹn, àti lẹ́yìn bá a ṣe lè sáré ṣe remedy. You love Babanla show yesterday too. Okay, yeah, well, maybe later in the day màá wá stream ẹ̀ ká fi ṣeré. Bóyá màá wá stream ẹ̀ ká fi ṣeré. So gbogbo yín tẹ́ ní kí n lọ ṣe baking soda, ẹ ṣe o. Àti lẹ́yìn náà nìyẹn. Àwọn kan ní da ketchup sí, mọ́mì tiẹ̀ ní kí n lọ fi tomato paste sí. Mọ́mí dúpẹ́, mọ́mí dúpẹ́ sẹ́ lọ fi tomato paste sí. Mo rí gbogbo yìí, mo kàn rẹ́rìn-ín ni pé tiẹ̀ ti dá. At least we've been able to learn one or two things. If we find ourselves in that kind of situation, bí a fẹ́ ṣe ilá alásèpọ̀, all of a sudden ilá alásèpọ̀ kò wá yọ̀, ó wá ti dolómi mọ́ gbọ̀rọ̀gọ̀dọ̀. At least àti mo a lot of us la go through ẹ̀ la rò pé, oh, I can because the funniest thing is me ever fọpọlọ sí pé o lè fi àpọ̀n sí, o lè fapọ̀n sí kó jẹ́ kó ṣe, because mixing those stuffs at times, I don't really like it. I prefer ogbono separate, the okra separate. You know those okra with ewé àbí with ẹ̀fọ́ tó máa ń ṣe yẹn náà, I don't like it. I prefer it to be separate. Bá mọ̀ kó mo fẹ́ jẹ ẹ̀fọ́, mo fẹ́ jẹ ẹ̀fọ́. Bá mọ̀ kó mo fẹ́ jẹ lá, mo fẹ́ jẹ lá. But kí wá fi kó mo fẹ́ jẹ lá, kí wá máa rí ewé ń bẹ̀, I don't like it. But at least we've learnt a lot. And then bá ṣe máa ṣe díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà nìyẹn. A ṣe máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Which one is baking soda? Ah, Mommy Anita. Different people with different remedy ni o. Different. Ah, some people said a lot. Baking soda, tomato paste. Some said I should add more water. Some said I should blend fresh okra. Everybody was just giving their stuff. Some were even saying, oh, can you come? Well, I overcooked it. Like I said, it's just my way. It's one or two things to just keep us glue and then let us brainstorm, let us task ourselves. So, but that's wonderful. Thank you so much. I appreciate you all. I'll try another one out and let's see. I'll try another one out. Truly, truly, not to be candid. I've always have, I at times mo máa ní issue ọbẹ̀ ilá alásèpọ̀ yẹn at times. At times kò ń bọ́ sọ́wọ́ mi. Ó máa dàbí omi. At times ó máa ń bọ́ sọ́wọ́ mi. So mo kàn wọ́n pa ẹsẹ̀ dúró náà. Then tí ẹ ṣe kínní. I actually wanted to do a kind of practical that I'll do the cooking live. Okay, and I'll put it on live chat. I'll say, okay, people should call in and tell me what to do, so that just to like make the fun of it. Everybody laugh about it. But oh yeah, let's prepare sea okra together. Oh yeah. I call in and start telling me what to do, what to add, what to put, and then it's all fun anyway, and it's part of creating content, you understand? So I would say also I can come on board. Maybe next week I'll do it live. I'll do it live. I'll bring it on board and then everybody will start cooking together. Tó bá draw, gbogbo wa la jọ máa wò. Tí ò bá dẹ̀ ti draw, gbogbo wa náà la jọ máa wò lórí ibẹ̀ náà. Gbogbo wa la jọ máa lò ń bẹ̀. No need to add any àsèpọ̀. Àsèpọ̀ is the easiest soup to cook. I know, mommy, but like I said, it's good, okay? But my problem is that draw thing, honestly. Me, share it.
Ọ̀dà ìgbà míì ó máa draw, ìgbà míì kò ní draw kankan, kò ní draw kankan. So I always bóyá mo kàn jókòó, ó dà pé mo rí ibi téèyàn kan ti ṣe okra yẹn. Okay, then tiẹ̀ wò bá ha omi rèé o, ẹ gbà mí. Baking soda is also like our local potash. Kan okay, Mommy Mary Morenike. Kan ṣé baking ẹ̀dùn, ṣé baking soda ni kan ni? Ṣé wọ́n pé kọ́hún ta máa ń lò, ṣé wọ́n pé kọ́hún máa ń dì? Kọ́hún yẹn dì o. Mo rántí kọ́hún. Ah, oh God. Oh, may Allah bless this woman's soul. I don't know her name, but mo pé bí mo ṣe rántí, Ọlọ́run mọ ẹni tí mò ń sọ. Ìyá oníkọ́hún, ó níbi woman yẹn tó bá ti rí wa báyìí, ó ti mọ̀ pé a fẹ́ ra kọ́hún. Kọ́hún yẹn máa ń dàbí ìgbà tí ó máa ń dì bí ìgbà téèyàn fẹ́ ra alum báyìí ni. Kọ́hún is not in form of powder. Kọ́hún tí mo mọ̀ ọ́, it's not in form of powder. Ó máa ń dì ní. It will make it draw. Ó máa ń dì ní. And then I think I read pé kò dáa ká máa fi kọ́hún sínú oúnjẹ, pé ó dà pé ó wà acidic or something. So most people kì í fi bẹ́ẹ̀ lo kọ́hún mọ́. Wọ́n fi bẹ́ẹ̀ lo kọ́hún nígbà yẹn. Kọ́hún máa ń jẹ́ kí ilá yọ̀. Yeah. Kọ́hún máa ń jẹ́ kí ilá yọ̀ gan tó máa máa ṣe pọ̀. Especially tí wọ́n bá fi irú sí láyẹn, a lọ fi irú woro sí. A máa ṣe pọ̀rọ̀, a máa rí àwọn irú yẹn tó ṣe pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ ń bẹ̀. Exactly. So kò ń ìgbà tí mo ti ka kinní yẹn, kò ń jẹ́ kí n sọ pé bóyá èèyàn fi kọ́hún sí nǹkan. Kọ́hún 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 máa ń try láti avoid anything kọ́hún, even anything alum. Máa ń try láti avoid anything alum. It's better to use lemon for anything that is slippery, or use a kind of lemon and salt, salt water. Use salt water, gagu, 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 and then no, baking soda is different from corn. Hey, so you see, that's why I know that kò jẹ́ ìkankan náà. Ṣó ti yé yín? So thank you so much. I'll see about worry. We'll look for our ọjọ́ kan bóyá ọ̀la. We'll do our normal general class. We'll talk about different things, and then you can talk about food. You can talk about food and food preparation. Let's learn from one another. How do maybe I should call we should do how to cook ẹ̀gúsí tó máa ń so yẹn, because a lot of people ló ní different ways tó fi ń ṣe. So maybe we could just discuss about it. Everybody hello opinion. I've just put it on a post like that, and then we all learn from one another. Mo ti learn nǹkan kan lánàá sìn, màá tún ju yẹn náà sí, màá tún fi learn nǹkan míì. Baking soda is medicinal. Really? It is not corn, but baking soda is also good. Eh, Mummy Lola. Ah, well, first time tí máa gbọ́ pé wọ́n máa fi baking soda sí ilá alásèpọ̀ rí o. I'll try it. I'll try it and see how it is. I'll try it and see how it is. I'll try it. Okay, so thank you very much. I appreciate you all for joining me. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ ká lọ wait. Where Boss Lady says she's coming out. So let's wait and enjoy Boss Lady's show. Or I don't know if there's anyone that's coming out to do show for us. Tí ó bá ti sí yẹn, maybe I will come back and stream Mommy Obala's show tí Mommy Lola Solano. I will stream her show. The show she had yesterday, abi, Mommy. Oh, you will teach me. Oh yeah, Mommy Dupe. That's good. Oh yeah, jàre. Me, I love food tutorial. Ẹ ṣáà jẹ́ kí n handle ẹran. Ẹ jẹ́ bá yín bọ ẹran. Màá bá yín bọ ẹran yẹn, màá bá yín bọ ẹja. Ẹ ò àwọn department yẹn máa ń like kí n sáré ṣe tabapọ̀ kitchen. Ẹran àtẹja, àmọ́ bá yín bọ̀. Ẹ kàn make sure pé díẹ̀ ẹ bá ti ka iye ẹ̀, bóyá 10 ni mo bọ̀. Ó ṣeé ṣe kí mẹ́rin ti fò sọ́run tán, torí a gbọ́dọ̀ taste ẹ̀ kó dùn. Ó dẹ̀ gbọ́dọ̀ rọ̀. Ìyẹn nìkan náà ni. I can teach a lot about food. Oh, Mommy Mary Mary. Okay, no problem. Maybe ọ̀la bọ́túnla. I'll chat you. I'll chat you. Then I'll bring you on board. We'll talk about how to cook. Bóyá ọbẹ̀ ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́ ni or something. Tell us your own method. Then somebody else will tell us their own method. Actually, I'm a learn. I'm a learn bẹ́ẹ̀. Tá ṣe máa máa ṣe nìyẹn. Baking soda goes a long way for different things. Okay. Fact, well, first time tí máa gbọ́ pé baking soda ní okra. Mo mọ̀ pé baking soda for baking things like, ẹ fẹ́ ṣe puff-puff nsìn, baking soda, right? I think if you want to do chin chin as well, baking soda, all those things. Yesterday was very good in support for Iyabo Ojo. Okay, I will stream it. Ẹ jẹ́ ká wò ó ná títí 8.
Then will not anybody will come on board. Then I will stream Obala's show lálẹ́ yẹn. I need to go in support of Iyabo Ojo as well, so that we can spread the message across. We'll do it like that. So thank you so much. I appreciate you all and I love you. Take care of yourself, and let's not forget, we say no to injustice. Okay, we say no to injustice. We say no to bullying. God bless Iyabo Ojo and God bless you all. Bye.